Ọ̀pọ̀lọpọ̀ ìdílé wà nínú ìbànújẹ́. Tí a bá wọnú ọdún tá wà yìí, 2025 yìí, mi ò rò bí wọ́n lè ṣe ìṣirò iye ẹ̀mí tó ti sọnù. Ta ló flash mi láti UK? Mi ò rò bí wọ́n lè ṣe ìṣirò iye ẹ̀mí tó sọnù, tó sì jẹ́ wípé tí ẹ̀mí bá máa put ẹ̀, Lady K, ẹ mọ̀ pé mo sọ sí, mo dárúkọ mi sí, tí bá máa put ẹ̀, máa ní Nigerian government ló pa wọ́n. Èmi sọ bẹ́ẹ̀, Nigerian government, àwọn ló pa wọ́n, àwọn ló wà responsible fún ìbànújẹ́ tó wà nínú ayé àwọn kan nínú Nàìjíríà bá ṣe sọ̀rọ̀ yìí. So òun ló jẹ́ kémi sọ wípé èmi ò rò pé green and white ló yẹ Nàìjíríà lẹ́nu. Èmi ò rò pé yẹ kí Nàìjíríà kí wọ́n máa wọ green and white, kó máa jubilate, kó máa celebrate. Ó wá yẹ kí èní kó tún wá jẹ́ ọjọ́ tó máa ṣí àwọn ọ̀pọ̀lọpọ̀ níyè. Ẹbí wípé bí àwọn wo? Bí àwọn tí afẹ́fẹ́ Nàìjíríà ò tí ì fẹ́ sí, ṣùgbọ́n tí wọ́n ń rí fìrífìrí ẹ̀. Àwọn wo láfẹ́fẹ́ Nàìjíríà ò tí ì fẹ́ sí? Àwọn tí wọn ò tí kidnap àwọn èèyàn wọn, àwọn tí wọn ò tí pa àwọn èèyàn wọn, àwọn táfẹ́fẹ́ Nàìjíríà ò tí fẹ́ sí nìyẹn o. Ṣùgbọ́n wọ́n rí fìrífìrí láti pàṣẹ wípé kí ni, wọn ò sí nínú ìdùnnú, wọn ò lè jẹun ẹ̀ẹ̀mejì lójúmọ́, wọn ò wà okay, wọn ò wà alright. Nàìjíríà ń dá ooru mú wọn, kò sóúnjẹ, kò sí ọ̀nà, kò sí iná, kò sí security, kò sí léwé, kò síṣẹ́. Irú àwọn yẹn ni wọ́n sì rí fìrìfìrì. Wọ́n wà láyé, wọ́n wà láyé láàfíà. Red and black, God bless you, mami Yeti Queen. Ẹ ní mọ bojì ọmọ. Ohun tó yẹ kí Nàìjíríà wọ̀ lénìí, nígbà tó di ní alẹ́ àná ni mo ti ń debate pé throughout ẹni máa wà lórí Facebook, máa wò nǹkan táwọn èèyàn máa wọ̀. But to my surprise, mo wá rí pé àwọn èèyàn wọ green and white. Mo ní wow. Ẹ wá lọ wo gbogbo ọkàn tó wọ green and white, ẹ lọ wo ipò tí wọ́n wà, ẹ lọ wo ipò tí wọ́n wà. Àwọn aríjẹ nínú ìbàjẹ́ tí wọ́n fi ìbànújẹ́ mẹ̀kúnnù inú Nàìjíríà tí wọ́n fi ń ṣayọ̀, àwọn ló kó sí green and white. Àwọn tí wọ́n kọ̀ wá ń rí fìrìfìrì Nàìjíríà, tí ìyà ń jẹ lójú méjèèjì, tí ebi ń pa, tí wọn ò jèrè Nàìjíríà 65, ó yẹ kí wọ́n ṣe kíni, kí wọ́n jẹ́ kó yé gbogbo àgbáyé wípé Nàìjíríà ń ṣọ̀fọ̀ lọ́wọ́. Tí ọ̀fọ̀ kankan ò bá tiẹ̀ wá ká wọn lára, ṣẹ́rí tá à ń fèsì láti bí ọ̀sẹ̀ kan sì ní Òkè Ẹdẹ, ó tó kó ṣe kíni, kó pa wọ́n lẹ́kún, kó ká wọn lára. Kí ni àǹfààní Nàìjíríà at 65? Tí oore ọ̀fẹ́ àti àǹfààní bá wà fún mi, màá fẹ́ ká ṣe calling show, kẹ́ pè wọlé, kó ní kálukú wá sọ èrò ọkàn ẹ̀. Kì í ṣe gbogbo èèyàn ló ní àǹfààní àti gbé ojú síta, but voice wa wà ń bẹ̀. Ẹ jẹ́ ká lò ó, ẹ jẹ́ ká lo voice wa níbi tá a bá ti rí oore ọ̀fẹ́ àti opportunity láti lè sọ̀rọ̀ sókè. Àwọn oní ìmọ̀tara ẹni nìkan ni wọ́n kó sí white and green lẹ́nìí tí wọn ò bá wá ṣọ̀fọ̀ àwọn tí wọ́n kú ní Òkè Ẹdẹ. Ṣé títí woman tó bọ́ síta, tó sun ẹkún kíkorò, tó pariwo, tó ní kó wo ọkọ òun nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀, ṣé gbogbo àwọn tó wọ green and white lẹ́nìí ṣọ́fẹ́ sọ wípé àwọn ò rí fídíò yẹn ni? Ìwọ tó bá fi ìgbésí ayé ẹlẹ̀ fún Nàìjíríà, wọ́n á bẹ́ẹ̀ lò ó, wà padà sunkún kíkorò. Ó better kó jí, kó wake up, kó má fi ayé ẹ sílẹ̀ fún Nàìjíríà, kí Nàìjíríà bá lu ayé ẹ nílòkulò, kó bẹ́ẹ̀ bá ayé ẹ jẹ́. Wọ́n ti bà ayé àwọn kan jẹ́ báyìí, wọ́n ti dòkú o. Wọ́n ti bà àwọn ìdílé kan jẹ́, wọ́n ti sọ wọ́n sínú ìgbèkùn, ìkáwọ́ lórí, fẹsẹ̀jọlẹ̀ sunkún. Ọ̀tọ̀ ni kí wọ́n sọ wípé ìjọba ń gbìyànjú, ìgbìyànjú wọn ò tí ì yọ ni. Ọ̀tọ̀ ni kó sọ wípé wọn ò ṣe rárá. Ìjọba ìlú Nàìjíríà ò lè wá miss láti wúlò fún ará ìlú, láti pe ará ìlú jókòó pé kí lẹ fẹ́ ká ṣe fún yín. Ṣùgbọ́n wọ́n lè pe àwọn ọ̀daràn láti bá wọn ṣe peace meeting wípé kí lẹ fẹ́ gbà, kí wọ́n dẹ̀ negotiate pẹ̀lú wọn. After the negotiator, àwọn people ìtúnṣe kí ni, wọ́n tún fi àwọn èèyàn yíta bí ìgbà tó tún fẹ́ dìyẹ tó fi yíta. Ṣé ìyẹn ni ká sọ ni? Ṣé ìyẹn ò tó kí iye èèyàn kó ṣe? Ẹ wo láti bíi 4 days, ẹ lọ wo kíní yẹn dáadáa, ẹ̀yẹ èèyàn. That is why somebody like me, mi ò lè padà sẹ́yìn nínú ìrìn àjò Odùduwà nation, no matter what. I keep on saying it because ìwọ tó bá gbà láti become one Nigeria, ó túmọ̀ sí wípé ó fẹ́ máa bà ayé àwọn kan jẹ́.
Ó fẹ́ máa pa àwọn kan lẹ́kún, which I'm not ready láti pa ọmọ làkejì mi lẹ́kún. Ẹ wo láti bí 4 days tá a ti ń pariwo, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Òkè Ẹdẹ, ẹ wo bí wọ́n ṣe pa wọ́n lókè Ẹdẹ. Ẹ jọ̀ọ́, bá mi share program yìí. Ẹ jọ̀ọ́, bá mi share. Ojú òní tì yìí, ẹ bá mi pín káàkiri. Ó tó jọ 3 tí mo ti wá ta gbẹ̀yìn. Ẹ wo láti bí 4 days, àwọn tá à ń pariwo wọ́n ń pa wọ́n lókè Ẹdẹ, wọ́n ń ṣe gbá, wọ́n ṣàwo. Celebrity mélòó nínú Nàìjíríà, àbí governor mélòó, àbí councillor mélòó, àbí ọba mélòó lẹ́rí wọn tí wọ́n sọ sí? Ẹ sọ̀rọ̀. Ó ti di ọba mélòó, governor mélòó, politicians mélòó ló ti sọ sí? Tí gbogbo nǹkan ò bá tiẹ̀ wá káyọ̀ lára, ṣé ti tàwọn baálé ilé, àwọn akọni ọkùnrin, àwọn tó jẹ́ wípé téèyàn bá rí ìdúró wọn, ìyá mọ̀ pé yes, ọkùnrin lélẹ́yìí, tí Fúlàní dẹ̀ pa wọ́n lọ, Fúlàní clear wọn, ó pa wọ́n ní ìpakúpa, ṣé ìyẹn ni ká sọ ni, àbí ṣé títí ọmọ tó bọ́ síta? Gbogbo nǹkan tí mò ń sọ, ìfídíò ẹ wá o. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ráwọn videos o, but mi ní time àti share video for anybody mọ́. Èyí tí mo ṣe kọjá lọ. Thanks for the gift, daddy mi. Who send that gift to me? Daddy Ọládéyè, God bless you, sir. Ẹ̀ ní wọ́wọ́ tì. Èyí tí mo ṣe kọjá lọ, tí mo láwọn tó bá nídìí fídíò kọ́ máa pè mí, mo ṣe program yẹn sórí YouTube. Àwọn tó pè mí tán nídìí fídíò yẹn, wọ́n lé ní 300. Ó dé stage kan, mo ní mi ò lè send mọ́ because fóònù mi ti hang. But gbogbo ohun tí mo bá sọ fún yín bíbá ilé mi, mo fẹ́ kẹ́ mọ̀ wípé fídíò ẹ̀ wà lọ́wọ́ mi. Màá dẹ̀ play lára wọn kí gbogbo wa rí. Ṣé títí ọmọ tó jẹ́ wípé bàbá ti rèé, bàbá ti jìṣẹ́ jìyà fi tọ́, àsìkò tí ọmọ wa gòkè tó ti di boys, tó yẹ pé bàbá ti máa wọ pókè, ọmọ yìí ti lé 20 years, ó yẹ kó ti máa mú tọ́rọ́ kọ́bọ̀ wálé, ó yẹ kó ti máa ṣiṣẹ́, bí ò tiẹ̀ tí ì fún mi, kó máa fún ara ẹ̀, kó máa ṣiṣẹ́, tóun náà máa fi lè là, kó lè jẹ́ èèyàn lọ́jọ́ ọ̀la, tó sì jẹ́ pé gbà yẹn ni wọ́n yin bàbá nìbọn. Mo wo fídíò ọ̀dọ́mọkùnrin yẹn, mo dẹ̀ ń dá sunkún because ọmọ yẹn sọ wípé bàbá mi jáde lọ, bàbá mi ń bọ̀, ọta ìbọn mẹ́fà ló wọlé sí bàbá lára. That was ìjẹta nìyẹn ṣẹlẹ̀. Ọta ìbọn mẹ́fà ló wọlé sí lára. Fídíò wà lórí Facebook, ó ń trend lórí Facebook. Àárí celebrity kankan kó sọ sí, but lọ́jọ́ tó ní gbogbo àwọn celebrity yìí, àwọn Nigeria politicians, wọ́n lè kó sí green and white, láwọn tó yẹ kó kó sí black and red, láwọn tó yẹ kí wọ́n jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé inú ọ̀fọ̀ burúkú ní Nàìjíríà wà. Tí wọ́n bá máa pè fún help látìta, tí apá wọn ò bá ká ogun tí wọ́n kó wọlé sínú Nàìjíríà, kí wọ́n tètè fi ẹ̀hónú hàn síta, kí gbogbo àgbáyé tètè rí iná burúkú tó ń jó wọn ní Nàìjíríà, kó lè tètè wá bá wọn bomi pa, because gbogbo country ló mọ̀ wípé Nàìjíríà ń ṣe celebration lẹ́ni 65 years independent, and wọ́n dẹ̀ wọ́n dẹ̀ wọ́n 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 ṣe ètò yẹn ní ìṣe wípé Nàìjíríà wà nínú ayọ̀, nígbà tí Nàìjíríà dẹ̀ wà nínú ìbànújẹ́. Ọlọ́wọ́ tó bá dùnyàn, èèyàn fi sí abẹ́ aṣọ. Ọwọ́ tó ń dùn wá nínú Nàìjíríà, ọwọ́ yẹn gangan níjọba Nàìjíríà ni wọ́n ṣe kíni, ni wọ́n to ẹ̀ṣọ́ sí, tí wọ́n wọ glove sí, tí wọ́n polongo fún gbogbo ayé pé ó ti ṣẹlẹ̀, ayọ̀ wa ti dé. Ohun tí ìjọba Nàìjíríà ṣe fún wa nìyẹn. Ó yẹ kí ìjọba Nàìjíríà kó jẹ́ kí gbogbo ayé mọ orúná burúkú tó ń jó wa ní Nàìjíríà. Tí apá wọn ò bá ka, kí wọ́n lè tètè call for help láti ìta, kó wá bá wa paná burúkú tó ń jó wa Nàìjíríà. Ọmọkùnrin yẹn ní bàbá mi jáde lọ, bàbá òun bọ̀, wọ́n dẹ̀ rọ̀bọ̀ fún bàbá òun, ọta ìbọn mẹ́fà wọlé sí bàbá ẹ̀ lára láì jalè. Woman kan bọ́ síta, fídíò yẹn trend, ó ń trend, ó wà lórí social media, tí gbogbo ayé dẹ̀ máa rí fídíò yìí because fídíò yẹn go viral kọjá bẹ́ẹ̀. Woman yẹn fúnra rẹ̀ ló mú fóònù tó ń ṣe fídíò òun àti òkú ọkọ ẹ̀ nílẹ̀ ńlẹ̀, àtọ̀rí ọkọ àtọkọ àbúrò, ní ìjọ kan ṣoṣo, láì ṣe pé wọ́n jalè, láì ṣe pé wọ́n ní kólókó máa roko, kólódò máa lodò. Nàìjíríà wá ń ṣe jubilation 65. Kí ló ń dùn nù yé? Oríire wo ló bá wọn ní Nàìjíríà yẹn? Ayọ̀ wo ló wọlé tọ̀ wọ́n tí wọ́n ṣe celebration sí? Woman.
Yìí ṣe fídíò, ó ń kígbe lówù rárá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi double tap, ẹ bá mi share. Ẹ̀yin tí Facebook, mi ò ní wá yín tí ẹ bá mi pín ètò ìsíta. Ẹ jọ̀ọ́. Woman yìí kígbe ní ohùn rárá wípé kó wo òkú ọkọ owó. Ẹ jẹ́ ká play ẹ̀, a máa play video woman yẹn sìn. Ẹ bá wa tẹ like, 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 love, love, love. Nàìjíríà dẹ̀ ń ṣe 65, wọ́n dẹ̀ wé gèlè. Mo rí Fúnkẹ́ Akíndélé, ó wé gèlè green and white. Mo rí Tóyè Abraham, ó wé gèlè green and white. Mo rí Ẹniọlá Badmus, ó wé gèlè green and white. Gbogbo wọn jubilate. Ọlọ́mọ àfihàn burúkú jó wa. Ẹ bá mi ṣàmì. Ọlọ́run má fi iná burúkú jó wa. Gbogbo àwọn celebrity Nàìjíríà, wọ́n ń jubilate lẹ́ni pé Nàìjíríà pé 65. Àwọn politicians, wọ́n ń jubilate pé Nàìjíríà pé 65. 65 lórí kíni? Kíni ìdùnnú 65 years? Etí jẹ́. Ẹ jẹ́ n play fídíò woman yẹn kí tó wá play tó wà lójú screen yìí, ká tó wá wò yẹn. Etí jẹ́ báyìí. Ẹ jọ̀ọ́, bá mi double tap, ẹ bá mi share. Ikọ́ màdé wú mi kí tó wá bẹ̀rẹ̀ program o. Nàìjíríà 65, 65 lórí irọ́, 65 ìfi ẹ̀mí àwọn ènìyàn ṣòfò, 65 ìpayọ̀jáyé, 65 ìnura. Ẹ wo gbọ́ àwọn fídíò tí mo kó jọ síbí báyìí, fídíò àwọn tí iná burúkú jó nínú Nàìjíríà ni. Ok, ẹ má bínú o, mo ń try láti fẹ́ gbé fídíò yẹn wá ni. There is one particular one tí mo fẹ́ play fún wa kí gbogbo wa jọ gbọ́ bí wọ́n máa yẹn ṣe ń pariwo pẹ̀lú ẹkún pé wọ́n ti pa ọkọ òun o, ọkọ òun ti kú o. Ẹ má worry, tí bá rí lórí fóònù mi, màá lọ gbé wá ní Facebook. Èmi náà post ẹ̀ sí Facebook. Fídíò ti pọ̀ jù. Mo sì rí fídíò yìí sí kí tó bẹ̀rẹ̀ program. Where is it now? Mo sì rí fídíò yẹn kí n tó bẹ̀rẹ̀ program sí náà. Ok, ẹ jẹ́ lọ gbé wá ní Facebook. Ó wà Facebook. Mo ń bọ̀, ẹ jẹ́ ọkọ̀ slow volume náà because volume àwọn èèyàn ló máa gbé wá tí bá ṣe ń débẹ̀ ẹ̀sìn. Àwọn tá a lọ sọ́dọ̀ wọn ló máa gbé wá. Nigeria 65. Yes, this is the video here. Ẹ jẹ́ kí n fún ní volume padà.
Ṣé ẹ ti rí fọ́nrán tẹ́ ẹ fẹ́ wò yìí? Ẹni tí ò bá lọ́kùn àbú ó ṣàdárúkọ wọn ẹ gbogbo àwọn gómìnà ẹ má jẹ́ kí n dá yín lágara ẹ wá lọ.
Àwọn DSS gbébọn fáwọn mìíràn tí aláwọn pa mí lọ́kọ̀. Wọ́n ti kámẹ́rà mi wọ para.
Ó bani lọ́kàn jẹ́, ó ba.
Wọ́n ti pa mí lọ́kọ̀.
Ẹ bá mi double tap, ẹ bá mi share.
Bí ilé ẹyàn kámẹ́rà mi wọ kámẹ́rà ara mi o. Ìjọba Kwara, wọ́n ti pa mí lọ́kọ̀. Wọ́n ti pa mí lọ́kọ̀ o. Ìjọba Kwara, àwọn DSS gbébọn fáwọn mìíràn tí aláwọn gbàgbọ́ lọ́wọ́ àwọn ọdẹ Yorùbá. Wọ́n ti pọkọ mi Wọ́n ti pọkọ mi, ọkọ mi lọ lẹ́ni o, ọkọ mi bọ̀ wá lẹ́ni o.
Mọ́mí Janet, ẹ káàbọ̀ sórí ètò, màmí. Ṣé ń gbọ́?
Ọkọ mi dẹ́kẹ̀rẹ́ ajé, wọ́n fọ́ gíláàsì mọ́tò, wọ́n pa àbúrò, wọ́n pa ẹ̀gbọ́n. Wọ́n tún pọkọ àbúrò rẹ̀. Ìjọba.
Èèyàn kan ṣoṣo, wọ́n pọkọ, wọ́n pa àbúrò ọkọ, wọ́n tún pa ọkọ àbúrò wọn ní ìjọ kan ṣoṣo. Just 3 days ago ló ṣẹlẹ̀ ní Nàìjíríà. 3 days ago, àwọn èèyàn dẹ̀ ń dunnú wípé Nàìjíríà pé 65. Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n tó sago mọ́wọ́? Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n tó so aago mọ́wọ́?
Oríire wo la rí ní Nàìjíríà? Ayọ̀ wo la rí nínú Nàìjíríà? Ìdùnnú wo ló wà nínú Nàìjíríà? Ikọ̀ òwúrí wo ní Nàìjíríà gbé ṣe fún gbogbo ọmọ Nàìjíríà tí inú wa fi lè máa dùn, tá a fi lè máa sọ wípé yes o, à ń ṣọpẹ́ o, Nàìjíríà pé 65, Nàìjíríà pé 65? Nàìjíríà tó pé 65 yẹn, ẹ lọ sí títì, kẹ́ lọ wọ àwọn ọmọ ní títì bí ayé wọn ṣe dà sí títì. Ṣùgbọ́n Nàìjíríà ò lè pe gbogbo àwọn tí ìyà ń jẹ. Nàìjíríà ò lè sọ fún each governor wípé ní state títí ẹ, ó yá, make arrangement pẹ̀lú àwọn chairman, àwọn councillor, nǹkan tó bá máa fẹ́fà àwọn èèyàn nílùú kẹ́ ṣe fún wọn. Wọn ò lè make arrangement yẹn, ṣùgbọ́n wọ́n lè make peace arrangement pẹ̀lú àwọn tó ń pa àwọn èèyàn tí wọn ò dẹ̀ dáwọ́ bí dúró. Ẹ wo woman, wọ́n pa ọkọ, wọ́n pa àbúrò ọkọ, wọ́n jáde lọ, wọ́n bọ̀ ni o. Òkú yẹn wà bẹ́ẹ̀ o, ó ṣe fídíò wọn o. Wọ́n tún wá pa ọkọ àbúrò ní ìjọ kan ṣoṣo. Kò wá ń ṣàwọn mẹ́ta yẹn nìkan ni wọ́n pa o, wọ́n tún wá pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ ní Òkè Ẹ̀dẹ. Up to today, àti gbọ́ wípé bí a ṣe pariwo tó, ẹ lọ wò dáadáa, àwa tá à ń ṣe Yorùbá Nation la pariwo kiri ìjù. Gbogbo ìpààyàn tó ń lọ nínú Nàìjíríà, àwa tá à ń ṣe Yorùbá Nation, àwa là ń pariwo jù. Pẹ̀lú bí fídíò ṣe circulate lórí Facebook, lórí YouTube, lórí this, lórí that, ààrẹ kí newspaper kó bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo ẹ̀. Àti ìrí wípé more than 24 hours, more than 48 hours go sef tí incident ti ṣẹlẹ̀, àti gbọ́ wípé president of the nation bọ́ síta address issue yẹn wípé tó a gbọ́ pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ níbi báyìí báyìí, ẹ̀yin tí nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ sí, Ọlọ́run á dúró tì yín, a dẹ̀ máa take necessary step lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ìjẹ́ ti gbọ́ pé ṣẹlẹ̀, ẹ̀dẹ̀ ń jubilate pẹ́ pé 65 ẹ̀ ní làákàyè ní orí yín burú ni, sórí yín burú ni. Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n tó sago mọ́wọ́ Nàìjíríà? Ìbéèrè lèmi béèrè o. Àwọn tí wọn ò sí ní Nàìjíríà, wọ́n bá àwọn tó wà ní Nàìjíríà tí nǹkan burúkú wọn ìṣẹ̀lẹ̀ sí, wọ́n bá wọn kẹ́dùn. Àwọn tí wọn ò jẹ owó Nàìjíríà, wọ́n bá wọn kẹ́dùn. Àwọn another people, another country, wọ́n gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú Nàìjíríà, inú wọn ń bàjẹ́. Àwọn tàdé pẹ̀lú olórí wa, wọ́n ṣe party, wọ́n jubilate, wọ́n ti gé cake 65 years lẹ́nìí. Ṣé cake ló yẹ kó gé lẹ́nìí ni àbí kó gbé pósí sílẹ̀? Ṣé cake ni ó tọ́ sí Nàìjíríà? Ìbéèrè tí ó fàjà ní o. Ẹ̀yin tó bá fẹ́ dá sí to you are free to call it o. Ṣé cake ló yẹ kí Nàìjíríà gbé sílẹ̀ lẹ́nìí, kọ́ làwọn gé cake ni, àbí kó gbé pósí sílẹ̀? Ìbéèrè ni, ṣé green and white ló yẹ kó wọ̀ ni àbí red and black? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lóṣooṣù, oṣooṣù, oṣooṣù ní gbogbo Nàìjíríà. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Borno. Ọjọ́ kan ṣoṣo, wọ́n pa èèyàn bíi 300. Ní ìjọ kan ṣoṣo ni wọ́n pa wọ́n. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ tí Very Dark Man lọ sí gbogbo ibi tó ti ṣẹlẹ̀ yìí. Ẹ lọ wo iye èèyàn tó pa lóṣooṣù, lóṣooṣù, lóṣooṣù ní gbogbo àwọn state yìí. Ẹ wá wo ti ìjọba ìlú Kwara àti ìlú Kwara yìí náà. Ẹ wá wo àtìgbà tá a ti ń pariwo, a ti ń pariwo kí ni more than 2 months. Èmi ìrántí dáadáa, mo ṣe program, bí mo ṣe ṣe live ni mo ṣe short sí YouTube lórí ọ̀rọ̀ Kwara State yìí, lórí ọ̀rọ̀ Kwara State. Àárí àwọn àáfàá náà kí wọ́n bọ́ síta kí wọ́n sọ̀rọ̀. Ṣé ká ní àjọmọ̀ wọn ni? Ta ló send the request? Ṣé ká ní àjọmọ̀ wọn ni pẹ̀lú ìjọba àtàwọn bandits àtàwọn àáfàá tó jẹ́ wípé gbogbo ọjọ́ ayé wọn, ìjẹ̀sìn ló máa fi da íńtánẹ́ẹ̀tì láàmú, wọn ò jáde? Ẹ jẹ́ bá mi mute, máa gbé yín bọ́lẹ̀ padà o. Nǹkan tí mi ò nífẹ̀ẹ́ sí lélẹ̀, that is why mi ò fẹ́ gbéyàn sókè lórí kinní o. Wọ́n ti jẹ́ end program mọ́ra mi lọ́wọ́. Mi ò like àti gbéyàn sókè, but àwọn èèyàn máa ń complain. Mo ti cut program mọ́ra mi lọ́wọ́. Ẹ jẹ́ àpadà sí live. Mo ti cut program yẹn mọ́ra mi lọ́wọ́. Ẹ má bínú jàre. Àwọn èèyàn máa ń tí bá ṣe program táwọn èèyàn máa ń pè mí lẹ́yìn pé Lady K, I send the request lórí TikTok, afẹ́gùn kẹfẹ́ sọ̀rọ̀, ẹ gbé wa sókè. Èmi ò dé like ẹ nítorí gbogbo distraction báyìí náà lẹ́yìn náà wò sí. Mo gé program ẹni mo fẹ́ drop padà, òṣè ni mo lọ cut program. Ẹ káàbọ̀ padà sórí ètò. Ẹ jẹ́ bá mi double tap káwọn èèyàn lè mọ̀ pa ti padà dé. Ẹ jọ̀ọ́, bẹ́ ṣe wọlé, ẹ jọ̀ọ́ bá mi double tap, ẹ bá mi double tap. Ó dẹ̀ dùn mí ṣá. Ṣe rí ṣe báyìí. Mi ní máa.
Gbá àwọn èèyàn sókè mọ́ lórí TikTok o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe máa fa distraction fún mi nìyí. Ẹ́ nígbà tẹ send request agbẹ́yìn sókè, ṣe bẹ́ẹ̀ dẹ́ mute, ẹ mute. Ẹ jọ bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, jọ bá mi double tap. Àti wà lórí ètò ìtẹ́lẹ̀, ó cut ni, mo cut ẹ, mistake ni. Ìwọ lélẹ́yìn wá kiri báyìí. Ẹ wọ, ẹ jẹ́ continue ní Facebook. Ó dẹ̀ dùn mí, ó dùn mí, ó dùn mí. Ẹ jẹ́ continue program wa. So àlàyé tí mo ń ṣe lọ, tó bá jẹ́ wípé white and green yẹn ló fit Nàìjíríà lẹ́nu, tó bá jẹ́ pé black and red, because ẹgbẹ́ cake lẹ̀ lẹ́nu sí ẹgẹ́ cake, president lè rí cake gé lẹ́nu, ṣùgbọ́n president of the nation wọ́n lè bọ́ síta more than 72 hours tó ti pa àwọn èèyàn ní Ìlọrin kí wọ́n wá address issue yẹn, including the governor. Governor bọ́ta kó wá address issue yẹn. Ẹ jọ̀ọ́, tẹ́ bá dé tí ibi tí governor ti address issue yẹn, ẹ jẹ́ bá mi kọ sí comment section, ẹ bá mi drop ẹ sí comment section, mo fẹ́ rí comment. Tó bá jẹ́ pé incident, ẹ jọ̀ọ́, yìí tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí TikTok, tó bá yẹ pé ẹ ti wà pẹ̀lú wa tẹ́lẹ̀, ẹ má bínú. Nǹkan tí mi ò ṣe fẹ́ gbé àwọn èèyàn sókè nìyẹn, ẹ gbé mo lọ cut program yẹn. But tó bá yẹ pé ẹ ṣẹ̀ ń join wa ni, ẹ jọ̀ọ́, bá wa double tap, ẹ bá wa share. Àti ṣe program yìí lọ tẹ́lẹ̀, mo mistake lọ cut ẹ̀ mọ́ra mi lọ́wọ́ ni. So governor go bọ́ síta kó wá address issue yẹn. Ẹ jẹ́ continue ká máa gbọ́ woman yẹn lọ, bí woman yẹn ṣe ń sun ẹkún wípé wọ́n pa ọkọ òun.
Ìjọba Kwara, àwọn 12 àti ìgbẹ́kùn olè, èèyàn 14 náà pa o.
Ṣẹgbọ́n?
Ọdẹ bíi 10 ti kú, wọ́n sì ti gbé èèyàn lọ́gbọ̀kọ̀ àtìyàwó lọ. Ẹ rí mi báyìí o, Òkè Ọdẹ la wà, Òkè Ọdẹ ti tún tú lọ o.
Ó dẹ̀ dùn mí, mi mẹ́ni tí mo gbé sókè.
Sẹ́kọ̀ Òkè Ọdẹ la wà, ọkọ̀ àwọn ọlọ́pàá gùn balẹ̀, kò sí tágbà wọn ká. Ẹ rí mi báyìí, ọkọ mi mo jòkó tì í, ìsọ̀nà ni mo lè sá fún yìí, lè sá fún ọkọ mi. Ẹwọ ọkọ mi lẹ́lẹ̀, ẹwọ ọkọ mi, ẹwọ àbú, ẹwọ ọ̀rẹ́ ọkọ mi, ẹ rí wọn lẹ́lẹ̀. Ẹ̀yin kí ni yìí, ìjọba Kwara kò ní dá fún yín. Ẹ̀yin nu ọlọ́ọ̀nù gómìnà wa dákẹ́, wa rán DSS wá DSS olókìní tán ní kóló kọlọ́kọ́tà alálẹ́ ní kọ́tà ọmọ kọjá.
Ṣẹ́gbọ́n o.
Alálẹ́ torútorú ìjọba báyìí ti kọjá báyìí, wọ́n lọ ṣiṣẹ́ níbì kan. Torútorú ní kọ́tà ọmọ kọjá, ọ̀sán ganan wáyé o, aago 7 àárọ̀ náà wáyé o.
Fún àǹfààní yìí tẹ́ bá understand nǹkan tí woman yìí jẹ́ kó yé wa níbẹ̀ yẹn, ṣẹ́rí yàtọ̀ sí pé woman yìí ṣe fídíò, ẹlòmíràn tuntun ti ṣe fídíò tí wọ́n ti ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀ ní Kwara yẹn. Wọ́n ní tó bá ti di ní alalẹ́ every day, helicopter yẹn máa máa lọ báyìí. Bí helicopter yẹn ṣe ń lọ yẹn, wọ́n máa ń rí traces wípé copter yẹn ń kó àwọn èèyàn sílẹ̀. And ṣé gbogbo yín mọ̀ pé kì í ṣe àná, kì í ṣe èní, kì í ṣe ìjẹta tá ti máa ń gbé fídíò copter wá fún yín? Ẹ̀yin tẹ́ bá máa wo program mi dáadáa, ẹ rí lórí TikTok, ẹ lórí YouTube mi. Ẹ káàbọ̀ padà, ẹ ṣeun gan jàre, mo dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń padà dé yẹn. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ má bínú pé mo ṣe mistake lọ cut ẹ̀. Ẹ má bínú pé mo ṣe mistake cut ẹ̀, mistake ní. So ẹ bá wa double tap padà, ẹ bá wa share. Amebo hot gist, ẹ káàbọ̀. Mo ká yín lórí platform mi lẹ́ni àkúmọ̀, bóyá ọkùnrin ni yín, bóyá obìnrin, mo ká orúkọ yẹn lẹ́ni. Àlàyé tí mo ṣe lọ, kò ń ṣe ní, kò ń ṣe àná tí a ti máa ń gbé fídíò bí wọ́n ṣe fi helicopter tí wọ́n fi drop àwọn people yìí sí inú igbó. Òun ni wọ́n báyìí náà wọ́n ṣe lálàyé fún wa bíbá yìí sí wípé every night helicopter máa máa pòyì lókè báyìí, á máa pòyì. Tó bá dẹ̀ ṣe ń pòyì báyìí, wọ́n máa notice wípé àwọn èèyàn bọ́lẹ̀ nínú copter yẹn lójoojúmọ́. Kì í ṣe woman yìí nìkan ló sọ o, nítorí wọ́n lè ní bí àtòrí pé wọ́n pa á lọ́kọ ló ṣe ń sọ̀sọ̀kúsọ, wọ́n lè ní AI ní. Kò sí ohun tí wọn ò ní sọ nínú Nàìjíríà. Inú ọ̀fọ̀ ní Nàìjíríà wà. Nàìjíríà ò sí nínú celebration ayọ̀ kankan, wọn ò sí nínú celebration ayọ̀ kankan, inú ọ̀fọ̀ ni wọ́n wà. Woman yìí ní pé tó bá ti di lálẹ́ lẹ́bẹ̀ẹ́, wọ́n rí helicopter yẹn á bà. Tó bá máa di ijọ́ kejì báyìí, wọ́n á gbọ́ pé wọ́n ti lọ pa àwọn èèyàn níbì kan. Èyí tó ṣẹlẹ̀ sí òun yìí sì tó fi di wípé wọ́n mú ẹ̀mí ọkọ ẹ̀ lọ àti àbúrò ọkọ àtọkọ àbúrò, tó fi pàdánù èèyàn mẹ́ta ní ìjọ kan ṣoṣo. Same thing náà ló ṣẹlẹ̀. Wọ́n ti rí copter yẹn lálẹ́, wọ́n ti rí lálẹ́. Kò wá ń ṣe ibì kan ṣoṣo ni wọ́n ti ń pa wọ́n, kì í ṣe Òkè Ẹdẹ nìkan. Fún àǹfààní èyí tí ẹ bá mọ̀, Fún àǹfààní èyí tí ẹ ò bá mọ̀, kí í ṣe Òkè Ẹdẹ nìkan ni wọ́n ti pa wọ́n o. Wọ́n pa wọ́n ní so many places ní ìlú Ìlọrin yẹn, ní Kwara State yẹn. Wọ́n pa wọ́n ní ìfọnáfọṣù níbẹ̀ ni wọ́n pa wọ́n gidi tí wọn ò dẹ̀ rí ẹni tí ì ṣe sí. Kí èèyàn ṣe báyìí bọ́ síta wá pariwo tí kò sí ṣe òun nìkan, kí ìjọba má dẹ̀ dá sí i, kó má sọ anything, kó wá di èní kó wá sọ wípé wọ́n ń ṣe àjọyọ̀ wípé Nàìjíríà pé 65. 65 kí ni wọ́n ṣe? Àtijọ́ tí àwọn kidnapper ti ń pa àwọn èèyàn nínú Nàìjíríà, ìjẹ́ Nàìjíríà government rántí wọn ní ìjọ kan ṣoṣo báyìí? Ìjẹ́ wọ́n rántí wọn ní ìjọ kan ṣoṣo? Ṣé wọ́n fi ọjọ́ kan ṣoṣo wọ́n fi ṣe ìrántí gbogbo àwọn tí àwọn people yìí ń pa, débi tí wọ́n máa wá bí wọ́n ṣe máa fi òpin sí pé kí ẹ̀mí àwọn èèyàn má sọnù mọ́? Ọwọ́ tó bá mi tẹ like yẹn, ìní fọwọ́ yẹn gba lẹ́tà ọ̀fọ̀ láyé yìí. Ìjẹ́ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú Nàìjíríà? Ọwọ́ ni wọ́n ṣe 65, 65 ìpọ́njú, 65 ìdààmú, 65 wàhálà, 65 ikú òjijì. Ṣé bá ṣe máa ká ọdọọdún rèé ní Nàìjíríà tí wọ́n dẹ̀ máa ṣẹ̀mí àwọn èèyàn lófò? Ẹja tún gbọ́ woman yìí sí, àá tún play tẹlomi o, àá tún play tẹlomi, kò ní tọ́ síbẹ̀. Ó yá.
Àárọ̀ náà wá yìí o.
Ẹ jẹ́ bá mi ṣe ètò yìí.
Aago 7 àárọ̀.
Ẹ̀yin tí TikTok.
Ẹ rí báyìí.
Ẹ rí báyìí.
Ẹ rí mi báyìí o.
When you're a small business owner, you have to be the boss and, well, everyone else. But with Owner powered by RB.
Advert wà lórí fídíò yẹn. Oh. Advert wà lórí fídíò yẹn, wọ́n ti gbé advert sí. Títọ̀dọ̀ mi gangan tí mo ní gangan, mi ò wá mọ bí mo jù sí mọ́ báyìí. Èmi náà ní fídíò yìí lọ́wọ́ náà. Oh, orí péjì èèyàn kan ni mo ti lọ gbé wá. Mo ń bọ̀. Anyway, tí a bá rí ìyẹn mọ́, oṣù òṣàṣà ti gbọ́ díẹ̀ mbẹ̀ ẹ̀. Èyí tá a gbọ́ yẹn náà, ààrẹ náà ni ìyẹn náà tó ó tó. Ẹ jẹ́ kí n tún wá play another one. Ẹ jẹ́ n play ẹ̀ fún wa, ẹ jẹ́ n play mi fún wa kẹ́ tún wá gbọ́ ilé. Ẹ jẹ́ àjọgbọ́ yìí.
Ọmọ gbogbo àwọn nílé lóko, nílùú èyìnbó, nílọrin, làbújá, ní gbogbo ibikíbi lọ́mọ àwọn pátápátá abẹ́yìn ọ̀rọ̀ déjú ìbá ẹ òun lẹ́mí yẹ̀bọ́n náà mú jáde ẹ̀mẹ̀kọ́ adéjú ìbá ẹ ní ọ̀sán yìí ní ọ̀nà ìdọ̀fin wòlíì amọ̀tìdọ̀fin mọ̀bọ̀ òun ọmọ Kẹ́hìndé ọmọdélé gbé dá lọ́nà ro ìbọn rẹ̀ yìí sí wọn lójú ọ̀nà eríkún ọyọ ẹ̀délé tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ rẹ̀ bá délé kọ́lọ́n kí sọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wo gbogbo ara rẹ̀ jòkó lẹ̀ ní omi dúró ọ̀nà gbogbo àjòkó dé báyìí lámọ́sọ́lẹ̀. Ẹ dákun, ẹ torí Ọlọ́run, ìrànlọ́wọ́ kú gbogbo ní bá ṣe tọ́wọ́ kọ́ bọ̀ ní kọ́ bá ní kẹ́mú ràn án lọ́wọ́. Àní nǹkan kan náà lé àti pé àjà ni o àti àníjà lágbára Ọlọ́run, àmọ́ ìràn án lọ́wọ́ bá ṣe pé kẹ́ yọjú sílé náà ni ẹ yọjú sílé kẹ́ wò á wò kẹ́ wo bí láà bá dé.
Ṣẹ́rí ibi tí àwọn ìjà àwọn ará lédè ń sìn, wọn lè péjọba mọ́ àwọn tó wà diaspora lọ́dẹ̀ ń pè ṣètìráyé lóde níbi tí ìyà jẹ àwọn tó wà lédè, níbi tí wàhálà yẹn pọ̀ fún àwọn tó wà nínú Nàìjíríà. Nàìjíríà dé láwọn ṣàjọyọ̀, gbogbo wọn dẹ̀ gbé gèlè gèlè white and green, wọ́n dẹ̀ gbé sórí yẹyẹyẹ. Àwọn tó wà nílùú, àwọn mẹ̀kúnnù, wọn ò lè pe help ìjọba mọ́, nítorí wọ́n mọ̀ wípé àwọn ò bá pariwo láti èní dọ̀la fún ìjọba, ìgbé ajá lásán ni, ìgbé lásán ni. Àbínú fídíò tí mo play sí ẹgbẹ́ kọ́ pé ìjọba kó ṣàánú wọn, kí lẹ gbọ́ tó sọ? Àwọn tó wà lókè òkun, ẹ ṣàánú wa nílé. Wọ́n ṣe ń gbé pásítọ̀, wọ́n ń gbé ọmọ pásítọ̀, wọ́n ń gbé ìyàwó, wọ́n ń pa àwọn èèyàn ní ìpakúpa nínú Nàìjíríà. Nàìjíríà dẹ̀ ṣe jubilation. Kí ló ń dùn nínú ẹlẹ́wọ̀n Nàìjíríà? Kí ló ń dùn nínú àwọn ìjọba Nàìjíríà? Achievement wo la rí lára àwọn ìjọba Nàìjíríà? Achievement wo la rí? Èrè wo la jẹ lára àwọn people yìí? Ìbéèrè ni tí ò fàjà o. Dìbò kò ṣe bẹ́ẹ̀. Mi ò understand the comment ẹni yìí o. Èrè wo la rí lára wọn? Kí la jẹ lérè lára àwọn Nigerian government? Ọlọ́run má jẹ́ kí afẹ́fẹ́ ibi Nàìjíríà kó fẹ́ lù wá. Àwọn tí a ò lè fi wọ́n yọgò wípé, ah, at least ní ọ̀dọ̀ ti tèmi ò ní state wa o, ìkó báyìí, ìkó báyìí ní governor wa ń gbé ṣe. Bí wọn ò tiẹ̀ rí gbogbo nǹkan ṣe, wọ́n make sure wípé wọ́n ṣe ètò ààbò. Ẹ ṣàkíyèsí wípé, ah, ooo, Nigeria, my country. Ẹ ṣàkíyèsí wípé ẹ̀yìn àwọn ẹni bí ní Nigerian government máa wà. Ẹ ṣàkíyèsí wípé àwọn tó bá hùwà burúkú nílùú Nàìjíríà ní Nigerian government máa fún ní support. Gbogbo ẹnu ni mo fi sọ, mi ò yọ sọ, nítorí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò ní jẹ́ àwọn terrorist tó ń pa àwọn èèyàn lè máa pe peace meeting pẹ̀lú tẹ̀dẹ̀ fi àwọn aráàlú sílẹ̀. Wọ́n dẹ̀ ń pa àwọn ará ìlú, àwọn ará ìlú ń sunkún, wọ́n ń pariwo lójoojúmọ́, wọ́n ń ké lójú méjèèjì. Ẹ rí nǹkan kan ṣe fún wọn. Ẹ wo ibi tẹ́ bá ti mọ̀ wípé ẹni tó bá ti ń ṣiṣẹ́ ibi ní Nigerian government support. Ẹ jẹ́ kí n fún yín ní first example. Máa fún yín ní example mẹ́ta. First example tí máa fún yín, ẹ wo Wàsíù Àyìndé. Nígbà tí bàbá sọra wọn dàṣà tó fẹ́ mẹ́yẹ kékeré tó fẹ́ mú plane, kí ni wọ́n padà ṣe fún Wàsíù Àyìndé? Wọ́n fún Wàsíù Àyìndé ní ambassador. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹjọ́ tí bá parọ́, ẹ máa já mi. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n fún Wàsíù Àyìndé ní ambassador ọkọ̀ òfurufú. Wọ́n fún Wàsíù Àyìndé. Naira Marley tó jẹ́ wípé igbó labílà làlà báyìí ni, kí ni wọ́n fún Naira Marley? Wọ́n fún ní ambassador àwọn NDLEA. Kí ni wọ́n ṣe fún? Wọ́n fún ní ambassador àwọn tó mu gbó, àwọn tó mu egbògi olóró, tó mu oríṣiríṣi, kó jẹ́ ambassador fún wọn. Ẹ wo Mandy Kiss. Àná alánà ni wọ́n sì fún Mandy Kiss ní ambassador, nígbà tí ọmọbìnrin bọ́ síta tó lóun fẹ́ ṣe competition October 1st, òun fẹ́ take Guinness Book of Record October 1st, ọkùnrin 100 máa bóun sùn, ọkùnrin 100 ó ló máa bóun sùn. Àwọn tó wà in charge Guinness Book of Record, àwọn yẹn dáná wípé kì í ṣe irú kan bẹ́ẹ̀ yẹn làwọn máa ṣe, àwọn ò ní choice. Ó ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, òun máa ṣe. Òun ti select àwọn ọkùnrin tó máa bóun sùn 100, òun ti kó wọn jọ. Gbogbo nǹkan tóun fẹ́ lò, ó tún gbé condom wá sórí live program ẹ̀ lórí TikTok. Ó ní gbogbo nǹkan tóun máa lò ló ti wà. Ó ní kó wò ó, pálí condom lélẹ̀. Ó lóun ti ṣètò gbogbo iṣẹ́ tóun máa lò sílẹ̀. Ó ní so wọ́n ṣe ẹ wọ́n kà á yẹ wọ́n kà á, wàhálà títí wọn nìyẹn. Òun lòun lára òun, kò sẹ́ni tó lè stop òun, kò sí ẹni tó lè stop òun. Lóòótọ́ tìgbà tí ọba Tẹ́lú, tí kábíyèsí yẹn bọ́ síta pé no, this is bad, tí wọn bá stop ọmọdé, ọmọ tó ti mújọ wípé orí burúkú yẹn lòun fẹ́ fi mark October 1st tòun, nítorí ó ti mọ̀ wípé orí burúkú ló fi mark October 1st ní Nàìjíríà. Ẹ̀mí àwọn èèyàn ni wọ́n fi ṣọdún nílùú Nàìjíríà. Iṣẹ́ ibi ní Nàìjíríà fi grow. I'm not sorry to say this because Nàìjíríà ti show wa. Gbogbo wa ò dé lè gọ̀, gbogbo wa ò lè ya ẹ kí ló sì pé ẹ kí ló máa pa àwọn tí wọn kì í sọ̀rọ̀ yẹn ó dí. Gbogbo wa ò lè dódí. No, a lè dódí, kò possible. Ẹ lè sọ gbogbo wa dódí. Ọmọ yìí ti mọ̀ wípé orí burúkú lọ́mọ fi mark October 1st. Ẹ wo iye ẹ̀mí tó sọnù. Ó kù 4 days come mark October 1st. Kí lọ́mọ yìí ṣe? Ó ní bọ́ fẹ́ bọ́kọ̀ òun máa ṣe lọ́tọ̀ tìgbà tí ọba Tẹ́lú, tí bàbá yẹn ju press release síta wípé kíákíá kí federal, kí Lagos State government, kí wọ́n reach out to somebody kan lọ arrest ẹ̀, because bàbá yẹn mọ̀ wípé nǹkan tí Mandy Kiss náà máa ṣe yẹn, ó máa ṣe. Tí ọba Tẹ́lú ò bá come out, Mandy Kiss máa ṣe. Ó máa fi ọkùnrin 100 ọ̀lẹ́ẹ̀kan náà, wọ́n á máa bá sùn, gbogbo ayé á máa wò ó, ó máa fi wọ́n break record. Àwọn ọkùnrin yẹn lọ́kàn máa bójú. Lọ́tọ̀ tìgbà tó bá Tẹ́lú pariwo síta pé no, eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, ìkọ́ burúkú lélẹ̀, rí reach out sí tí Lagos State government máa reach out sí. Kí ni wọ́n ṣe fún? Wọ́n fún l'ambassador. Òun náà ti gba ambassador báyìí. Kí ló ń ṣe gbogbo àwọn kíní ìbámu wa dárí o ẹ́? Ẹ̀yin sí TikTok, ẹ má bínú o. Kí ni wọ́n ṣe fún Mandy Kiss? Wọ́n gbà ambassador lé lọ́wọ́. Ambassador lòun náà gbà ambassador. Àwọn tó máa bá wọn mú àwọn tó ń mu gbó, àwọn tó máa kọ́ṣọ̀ wọn pé kò ń ṣe nǹkan tó dáa, ẹ má mú, ẹ má ṣe lọ́mọ tó jẹ́ wípé tí ẹ bá dórí TikTok, bí eruku ṣe máa yọ ní imú ẹ̀ báyìí ló máa yọ lẹ́nu ẹ̀. Eruku Fẹlá ò mú, kò mú nǹkan tó. Mandy Kiss kò mú nǹkan tó. Kí ni Nigeria government ṣe fún báyìí? Kí ni governor, kí ni àwọn ti Lagos State ṣe fún wọn? Fún l'ambassador ní straight ambassador.
Ẹ wá sọ fún mi, ṣé Nigerian government, ṣé wọ́n máa support nǹkan burúkú? Wàsíù Àyìndé, ó sọ rẹ̀ di Okocha síwájú aeroplane, wọ́n fún l'ambassador. Naira Marley, àwọn NDLEA lè gbé ambassador fún. Mandy Kiss, wọ́n gbé ambassador fún. Mélòó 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 wọn bẹ́ẹ̀ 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 tí wọ́n ti gbé ambassador fún, tí wọ́n ti gbé ambassador fún nínú Nàìjíríà? Àwọn tó wá kàwé, tó wà decent, tí wọ́n jẹ́ èèyàn gidi, wọn ò rí ambassador gbà Nàìjíríà, àfiwọ́n tó bá lè fi wèrè wo wèrè. Táyé Currency tó kọrin pé wèrè la fi wo wèrè, ṣèbó bá àwọn olóṣèlú Nàìjíríà jẹ, ó mọ bó ṣe ń ṣe wípé wèrè ni wọ́n, wèrè lọ́ fi wo wèrè. Òun ló fi jẹ́ wípé bandit ń fi wèrè wo wèrè fún ìjọba láti gbowó lọ́wọ́ wọn. Wọ́n wá sọ ẹ̀mí àwọn èèyàn, wọ́n sọ di game, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbà, wọ́n pa àwọn èèyàn ní ìpakúpa. Ìjọba ò bá wa rí ìkọ̀kọ̀ ṣe sí. Ẹ̀dẹ̀ ẹlẹ́yìn ṣe 65 65, ayọ̀wò lẹ́ ń ṣe? Nàìjíríà ṣọ̀fọ̀, ọ̀fọ̀ ní Nàìjíríà ṣe léni, ọ̀fọ̀ ní, mo tútù sọ, ọ̀fọ̀ ní fún Nàìjíríà láti máa lose òbítíbitì èèyàn. Àwọn ìyá kan àti ọkọ wọn, wọ́n pè mí ní ìjẹta, wọ́n ní lady kí àwọn fẹ́ lọ sí Nàìjíríà, ṣùgbọ́n ẹ̀rù bá wọn. Mo pẹ̀lẹ́ tó sọ fún wọn pé ẹdún, ẹ má ti lọ, because ìlú yẹn, èmi fúnra mi tí bá mo tí mo lè fi sọ wípé mi ò ń ṣe ọmọ Nàìjíríà mọ́ láyé àti láyé, tí mo lè change look mi, change èdè ẹnu mi, change gbogbo ẹ̀ ẹ́, tí mi sẹ́ni sọ wípé Yorùbá tí mo jẹ́, gbogbo Yorùbá tí mo jẹ́, oyún Nàìjíríà yẹn ló wà, I will do it. Èmi tó bá ní àròjinlẹ̀ á mọ̀ wípé Nàìjíríà ò ṣe ìlú téèyàn lè mú yangàn. Àwọn olórí ya ìkà. Ẹ jẹ́ tún fún wa ní fídíò mi ká tún gbọ́. Àwọn tó wà nílé, wọn ò lè pè fún ìjọba kó wá protect wọn mọ́. Àwọn tó wà ní diaspora nílùú òyìnbó ni wọ́n ra mú ẹ̀bẹ̀ sí wípé kó wá protect àwọn. Ṣé kò tó kó súyọ̀ ẹyẹ yọ nígbà táwọn tó wà nínú Nàìjíríà tí wọn ò lè ké sí ìjọba? Bí mo ṣe wà ní Canada, tí ẹni tí bá ṣẹlẹ̀ sí mi, màá tètè lọ report, màá lọ report. Mi ò ní ever pé àwọn tó wà lamẹ́ríkà pé please come to my aid. Mi ò ní pé àwọn tó wà lamẹ́ríkà, but àwọn tó wà nínú Nàìjíríà, àwọn tó wà outside ni wọ́n pè pé kó wá help àwọn. Nigerian government, oh, ẹ ti fail the Nigerian citizen, you fail them. Àfi kó máa gbé ambassador, kó máa fi àwọn fòbòṣe promo, kó máa fi wọ́n ṣojoyè. Ẹ máa gbọ́ òkè, ẹ wọ àwọn kan, ẹ má ti jẹ́ dárúkọ, ẹ má jẹ́ dárúkọ wọn. Lára àwọn celebrity yìí tí wọ́n ní wọ́n jẹ́ adviser fún governor, wọ́n ṣe kinní kan fún kinní kan, wọ́n ṣe fún gbogbo wọn lóyè nìyẹn. Àwọn tó wá jẹ́ wípé wọ́n deserve tí wọ́n wà ní post ní Nàìjíríà, wọ́n ní sí ní post yẹn o, àfi kí bandit lọ pa wọ́n dànù, kí Nàìjíríà government má dẹ̀ ní nǹkan kan ṣe sí i, kí èèyàn bọ́ síta. Tí Nàìjíríà government bá tẹ̀ láwọn ò rí gbogbo fídíò, kò ń ṣe ti woman tó ń sun ẹkún kíkorò yẹn wípé bandit ti pa ọkọ òun, ọkọ tó jáde lọ tó ń bọ̀, tí wọ́n pátọ́ pa àbúrò ẹ̀, tó tún pọkọ àbúrò ẹ̀. Ṣé Nàìjíríà government máa láwọn ò rí? Ṣé president máa láwọn ò gbọ́? Àwọn ọba nílẹ̀ Nàìjíríà ṣọmọ láwọn ò gbọ́? Emir of Sokoto ṣọmọ lóun ò gbọ́? Emir of ìlú Ìlọrin, látìgbà tó ti pa wọ́n nílùú Ìlọrin ní èmi ní baba ńlá Ìfẹ́lódùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí ni emir ìlú Ìlọrin ṣe sí? Nothing. Ọmọ Yorùbá, kí lè jókòó ṣe nu Nàìjíríà? Kí lè jókòó ṣe nu Nàìjíríà? Mo like comment yìí, ẹ jẹ́ pín ẹ̀. Kí lè jókòó ṣe nínú Nàìjíríà? Lẹ́yìn rẹ̀ tí wàá gbélé yìí o. Mo sọ fún yín pé àwọn videos yẹn pọ̀. Gbogbo àwọn videos yìí pátápátá ló wà lórí Facebook. Tí ẹ bá dórí Facebook, ẹ máa bá gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ìjọba dẹ̀ ṣe bíi pé àwọn òbí kankan, ìjọba dẹ̀ ṣe bíi pé wọ́n ti gé àṣàkẹ́ àwọn létí lọ. Ẹ̀yin wá takú, ẹ wá bá wọn gbé gèlè Nàìjíríà 65, Nàìjíríà pé 65. Ẹ mọ̀ pé bí Nàìjíríà ṣe ń lé lọ́dún ní ìbànújẹ́, ìbànújẹ́ tó máa gbè sínú ayé àwọn èèyàn ló increase sí, ní ẹkún tó máa jẹ́ káwọn èèyàn sùn ló increase sí bí Nàìjíríà ṣe ń lé lọ́dún. Ẹ jẹ́ àtúgbọ́ tàwọn eléyìí. Ó yá, ẹ̀yin náà sọ tẹnu yín.
Àwọn abẹ gbogbo ẹ̀yà àgbáyé, à ń pe ìjọba, wọn àti ìdáwà wọn àdáwà lóhùn.
Kí lẹ gbọ́ tó sọ? Á pé ìjọba, ìjọba ò dá wa lóhùn, ṣùgbọ́n ìjọba lè pe bandit. Fídíò ni mo play o, ó wà lórí Facebook, orí Facebook mo ti play fún yín. Òun ni fídíò ni o, ó wà lórí Facebook, àti Facebook mo ti play ẹ̀. Wọ́n pe ìjọba, ìjọba ò dáhùn, ṣùgbọ́n ìjọba lè máa ṣàjọyọ̀ 65 years. Ìjọba ṣe bí pé àwọn ò gbọ́ pé bandit ń pa àwọn èèyàn. Ẹ Jò kàn yín kẹ́ tó ta tí wéré, kẹ́ tó wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Wọ́n ní òòṣà tí ò bá gbẹ̀yàn á ṣèyàn bó bá ṣe báyọ̀. Nàìjíríà ò gbé anybody, àfàwọn òjèlú ọ̀bàyéjẹ́, àwọn afi ẹ̀jẹ̀ yàn ṣe wáìnì ní Nàìjíríà gbé. Àwọn tí Nàìjíríà gbé nìyẹn, àwọn tí Nàìjíríà gbé nìyẹn. Nàìjíríà ò gbé mẹ̀kúnnù, Nàìjíríà ò ṣe fún àwa báyìí. Òòṣà tí ò bá gbẹ̀yàn á ṣèyàn bó bá ṣe báyọ̀. Ẹ jẹ́ kí Nàìjíríà dá wa padà síbi tá a ti ń bọ̀. Lord Lugard ló colonize wa. We are not Nigerians. I'm a Yorùbá, Odùduwà ni mí. Lord Lugard òun ló colonize wa. Amalgamation tó sì fi colonize wa ti expire. Let's go on our own way. Ẹ jẹ́ lọ lọ́nà títí wa. Amalgamation ti expire láti 2014. 11 years retí amalgamation ti expire. And according to the amalgamation, tí ẹ bá ti lo 100 years, tí àjọṣepọ̀ yóò bá ti dáa, tí ò tẹ́yìn lọ́rùn, tí ìgbéyàwó yóò work mọ́, you have the right to go on your own way. Àjọṣepọ̀ àwọn àtàwọn bandits, ẹ̀mí àwọn èèyàn wa ló sọnù. Ó ti dẹ̀ mélòó tẹ́tí gbọ́ pé Yorùbá ti lọ sílẹ̀ Haúsá lọ pààyàn? Ó ti dẹ̀ mélòó tẹ́tí gbọ́ pé Fúlàní ẹ̀ Yíbò lọ sílẹ̀ Yorùbá wá pààyàn, àbí Yorùbá lọ sílẹ̀ Yíbò lọ pààyàn? Fúlàní ló ń pa wá. So we are not doing it again. Ẹ jẹ́ kó ní kálukú lọ nílùú ẹ̀, kó ní kálukú lọ nílùú ẹ̀. Enough is enough, enough of killing. Ìjọba tí ò gbọ́, ẹ máa wo bí táwọn ẹ ò ẹ jẹ Lady K mẹ́tẹ́ mẹ́tẹ́. Oṣù tuntun la wà yìí, oṣù tuntun la wà yìí. Ẹ mo fẹ́ sáré fi wèrè wèrè la fi wo wèrè, mo fẹ́ sáré ṣe fún wọn níbẹ̀ yẹn, but I don't need it. No, no, mi ì ní ìdá tí fi wèrè wo wèrè fún wọn. Ẹ jọ, one minute. Ẹ mi ì ní ìdẹ, mi ì ní ìdẹ. Oṣù tuntun la wà, mi ò ní ìdá sí fi wèrè wo wèrè fún ìjọba Nàìjíríà. Ẹ má bínú o, mi ní ìdá sí fi wèrè wo wèrè fún ìjọba Nàìjíríà. No, ẹ má jẹ́ fi wèrè wo wèrè fún wọn. Ẹ jẹ́ ká ọ̀rọ̀ máa ṣe ní tọmọlúàbí. Now, ẹ bá mi share. Mo máa ń try láti kọ́ṣọ́ ara mi kí n má ṣe kíni, kí n má ṣe violence. Mo máa ń try. Now, ìjọba ò gbọ́n sìn wípé àwọn ẹni yìí ń pè fún help, but ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní bùjọba ń sìn. Ìjọba máa gbọ́ pé Lady K sọ̀rọ̀, àbí Kẹ́dábírí máa gbọ́ pé Lady K sọ̀rọ̀, àbí kò ní gbọ́? Ẹ jẹ́ kí nǹkan wo sùsùsù, kí nǹkan ní Ṣèyí Tinubu, ìwọ tí mo ti mú pàṣẹ sílẹ̀, kí nǹkan bẹ̀rẹ̀ sí ní sọ bẹ́ẹ̀ sí, kí nǹkan bẹ̀rẹ̀ sí ní sọ pé ìwọ, ẹ má worry, wọ́n máa ṣe kiri yẹn fún sí. Wọ́n á rí mi pé mo sọ̀rọ̀ o. Yes or no? Tí bá parọ́, ẹ bá mi kọ sí comment section. Ada fún yín, ẹ tó bá mi kọ comment. Ẹ sọ̀rọ̀ náà, ẹ bá kọ sí comment section. Bí mo ṣe ń ṣe program yìí sí, kí n kàn máa sọ sí pé ẹyẹ ẹyọ, ẹ fọkàn yín balẹ̀, the deal will be done. Ṣebí Ṣèyí Tinubu yẹn, ẹ má worry, ẹyẹ ṣe báyìí, ẹ mẹ́kàn gbogbo yẹn máa gbélé gbọ́. Nigerian government máa rí mi o kó tó pé 3 hours. Yes or no? Ẹ jẹ́ rí comment. Ẹ̀yin tẹ́ gift mi yẹn ní mo bójú ọmọ. Ṣé ọ máa rí mi àbí wọn ò ní rí mi? Àbíkẹ́ Dábírí máa rí mi, gbogbo wọn máa rí mi, Ṣèyí máa rí mi. I'm not lying. Àdá fún yín talẹ́ tó kọ́ kínní yẹn. Àdúrà gbà, God bless you. Kí nǹkan ní ayé ni o, gbogbo ìyá lọ́jà tó ní lára, ẹ ṣe báyìí, ṣe bẹ́ẹ̀ mi Lady K ni. Ah ah, Ṣadé ó máa gbà ń sí, ẹ má worry, ẹyẹ fọkàn yín balẹ̀, iṣẹ́ ẹ ti wà ńlẹ̀, àti ṣiṣẹ́ ẹ máa tó gbélé gbọ́n sí, ẹ máa tó gbúròó. Kí n bẹ̀rẹ̀ sí ní lo slang yẹn sìn. Ó jùọ̀ fún mi pé tí bá máa jí lọ́la, máa bọ́ ọlọ́pàá Canada, máa bá wọn lẹ́nu ọ̀nà lé mi. Yes or no? Yes or no? Wọ́n á sáré competition yẹn mọ́júmọ́ lọ́mọ ṣe meeting. Ohun tó bá máa gbà, ohun tó bá máa gbà, wọ́n á sáré fún un. Ṣùgbọ́n lórí burúkú, wọn ò rí gbogbo àwọn tó ń pa yìí o. Aṣiwèrè ara wọn, wọn ò gbọ́ wípé wọ́n ń pa àwọn èèyàn báyìí o. Ṣe lèmi wá lérò pé bí etí Nàìjíríà government ṣe di tí wọn ò gbọ́ pé wọ́n pa àwọn èèyàn yìí, tẹ́mi náà bá bẹ̀rẹ̀ sí ní jábọ́ tí mo fòun lẹ̀, kò yẹ kí ìyá ìyá bàbá aláàkú wọn gbọ́ yẹn. Ṣùgbọ́n wọ́n á gbọ́ yẹn nítorí ẹni bí ni wọ́n, ìkà èèyàn ni wọ́n.
Ìkà èèyàn ni wọ́n. Ìbànújẹ́ ará ìlú làwọn fi ń dàgbà, lọ́ fi sùn, lọ́ fi jí, lọ́ fi ṣayọ̀ ni wọ́n ṣe lè bẹ́ náà kí ìbànújẹ́ tán nínú ayé wọn láì ṣe àwọn ọmọ Nàìjíríà. Wọn ò lè bẹ́ náà kí ìbànújẹ́ tán nínú ayé àwọn èèyàn nínú Nàìjíríà yẹn, nítorí ohun tó fi ṣayọ̀yọ̀ nìyẹn. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí, tí àwọn bàbá yìí sọ. Wọ́n jáde, wọ́n ṣe protest ni o. Wọ́n gbé placard dání o pé ẹ gbà wá, àti pé ìjọba, ìjọba ò dá wa lóhùn. Ṣé wọ́n parọ́ mọ́ wọn ni? Wọn ò parọ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré fi okùn ọ̀rọ̀ ńláńlá méjì, kí n sáré fi ránṣẹ́ sí Aida Ṣèyí Tinubu àbí ìyá lọ́jà Fọláṣadé Tinubu, àbí kíkọ̀ sáré sọ pé èèyàn fọkànbalẹ̀, Olúrẹ̀mí Tinubu a pásì wọ́n ti wà lọ́wọ́ mi, ibi tó lọ lọ́la yẹ̀yẹ́ má wọ̀rí ẹ̀ gbélé gbọ́. Ebi gan máa gbélé gbọ́ o, kílẹ̀ tó mọ́. Ọlọ́pàá Canada máa send invitation sí mi pé wá, kí ló ṣẹlẹ̀ lánàá? Wọ́n lọ sọ̀gọ́ báyìí, sọ̀gọ́ báyìí, ta ló wà ní fídíò yìí? Èmi náà ni wọ́n nífẹ̀ẹ́ lómi ìṣèmí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ṣẹ́rí pé lórí burúkú làwọn ìjọba Nàìjíríà. Ẹja tún gbọ́ bàbá yìí sí. Ẹ bá wa gbọ́ wálé share button o. N tẹ́mi ò ṣe fẹ́ wá sórí live show rẹ̀, àmọ́ pariwo share, share, share. Ó yá.
À ń gbé ìjọba wọn àti ìdáwà wọn àdáwà lóhùn. Àwọn èèyàn wa ti pé wọn bí oṣù 2 nísìnyí, a ti san 20 million, wọn tún ní ká gbé 20 million míì wá ní.
Kí lẹ gbọ́ sí bàbá yìí sọ? Wọ́n ní a pé ìjọba wa, ìjọba ò dá wa lóhùn. Àwọn èèyàn wọn, wọ́n ti kó wọn láti 2 months. Nàìjíríà dẹ̀ ṣe 65. Àwọn Nàìjíríà citizen dẹ̀ wà lọ́wọ́ terrorist. Máa ṣì play fídíò tó wà wájú mi lójú screen yìí, ẹ máa ráwọn tó wà bẹ́ẹ̀ náà, àwọn tó wà lọ́dọ̀ àwọn bandit ni o tí wọ́n kó. Máa play ẹ̀ o. Láti 2 months, ìjọba dẹ̀ lọ party o, ìjọba sùn, oúnjẹ oúnjẹ o. Nigeria citizen wà nínú gbó lọ́dọ̀ kidnapper. Kidnapper ní kó gbé 20 million wá, wọ́n gbé 20 million lọ, wọ́n tún request for another 20 million. Kí ni assurance wípé tó bá gbé 20 million míì lọ fún wọn, wọ́n máa release èèyàn wọn? Kí ló ń dùn ní 1065? Independent wo lẹ̀ ń ṣe? Independent ogun Fúlàní àbí kí ni ká pè? Independent ogun Fúlàní. Ẹ wo bí àtìyàwó ní bandit ti ń dá wà láàmú lọ. Ká kúkú bẹ̀rẹ̀ sí ní ká yí ẹ̀yẹ náà, ká bẹ̀rẹ̀ sí ní ṣe àjọyọ̀ yẹn ní ọdọọdún fáwọn kidnapper, ká máa ṣe ìrántí ayẹyẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe ìrántí 65 yìí, kẹ́kúkú máa ṣe ìrántí ọdún tó ṣí àwọn people ìwọ Nàìjíríà tí wàhálà fi ṣẹlẹ̀, tó fi di pé adébítà dé nínú Nàìjíríà sí. Ká bẹ̀rẹ̀ sí ní ṣe celebration yẹn náà níwọ̀n bàgbà tó jẹ́ wípé nǹkan burúkú ní Nàìjíríà embrace, nǹkan burúkú òun níjọba ìlú Nàìjíríà lọ́ máa ṣe kí ni, lọ́ máa ń gbé gẹ̀gẹ̀. Wọ́n pe ìjọba, ìjọba ò dá wọn lóhùn, ìjọba kan ti kú láti 2 months. Àwọn ẹni ẹlẹ́ni wà nùgbó. Tó bá jẹ́ pé àwọn obìnrin sì Fúlàní àti bá wọn sùn, àìmọye ẹ̀jẹ̀ ọmọ Yorùbá tó jẹ́ wípé mix with ti Fúlàní ni. Àwọn Fúlàní ti rape ya wọn. Gbogbo àwọn ọmọ tó ń bí láti bí 15 years back sí, tó bá pe àwọn òbí wọn síta pé DNA test ọ̀fẹ́ ni ó yẹ wá ṣe, àìmọye ẹni tó máa sálà, àìmọye tó máa gbógun jẹ. Tí bá parọ́, ẹ̀jọ̀ ẹ̀ já mi. 10 years, 15 years back títí nísìn, kọ́ wá pé gbogbo àwọn abiyamọ tó bímọ láti gbà yẹn wípé yá, ẹ wá ṣe DNA test fáwọn ọmọ yìí. Ẹ gbàgbé pé wọ́n yàlè, ẹ̀jẹ̀ Fúlàní wà ní tẹlómi. Àìmọye ẹni tó travel lọ tí Fúlàní tó dá mọ́tò wọn dúró tó dẹ̀ rape wọn. Àìmọye ẹni tó kidnap tó dẹ̀ rape. Àìmọye ẹni tó pàdé lọ́dọ̀ òkú tó dẹ̀ rape, tí ó lè délé sọ kí ìgbéyàwó ẹ̀ má bàa túká, tí ó lè délé sọ kí ìgbéyàwó ẹ̀ má bàa túká. Tí bá parọ́, ẹ jẹ́ kí rí comment yìí. Ẹ̀ ní sọrí burúkú, ẹ̀ ní gbọ́mọ gbé. Ẹ jẹ́ máa rí comment yìí, mo bẹ̀ yín ni. Àìmọye tó bá pé gbogbo obìnrin sì bóyá ìwọ tó ṣàbíamọ láti 15 years back, bọ́ síta pẹ̀lú gbogbo ọmọ tó bí, a máa ṣe DNA test fún. Tí obìnrin yẹn bá mọ bó ṣe lè sáré pa ọkọ ẹ̀, ó máa pa ọkọ dànù kó má bá rí DNA ṣe, àbí kó para ẹ̀, because ó máa wà confused pé dúró ná, ẹni tó rape òun tó wo lè délé sọ, tó bá lọ́jọ́ òun ló lọ́mọ ọkọ. Àbẹ́mọ̀ pé obìnrin mi máa lóyún 3 months, á dẹ̀ máa ṣe period. Mo máa ń gbọ́ ní ọ̀tìgbà tó ṣẹlẹ̀ sí mi. Obìnrin bí a máa ṣe period 6 months, á dẹ̀ ti wà lóyún, kò dẹ̀ ní mọ̀, kò ní mọ̀. Obìnrin bí gẹ̀dẹ̀rẹ̀ 3 months ní, kò ní mọ̀ pé òun ti wà lóyún, oyún dẹ̀ ti wà lára ẹ̀.
Àìmọye oyún Fúlàní bẹ́ẹ̀ tó máa gbé fọ́kọ. Ẹni bá dẹ̀ sùn tó yún lọ́mọ máa jọ. Ó dìgbà tó bá lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ lọ́mọ mọ̀ pé yes, ọmọ àlè lélẹ̀, kì í ṣọmọ ọkọ. Ẹ máa gbọ́, ah, pẹ̀lú bó ṣe jọ máa tó ó forí jẹ́ ó fẹ́ ẹ rò bí ṣe ló pọ̀ báyìí, ah, máa tún máa dáṣà láì mọ̀ pọ̀ ọmọ àlè ni, ọmọ Fúlàní ni. Bóyá ká lọ farabalẹ̀, ká wá àwọn tó máa bá wa gbá research àtọdún tí Fúlàní ti yọ wá lẹ́nu tàti kò sí ṣòro ogun kidnapper, ká bẹ̀rẹ̀ sí ní ṣe àyájọ́ ọjọ́ yẹn náà, ká máa celebrate ní Nàìjíríà bẹ́ẹ̀ ṣe mark Nàìjíríà 65. Kí láǹfààní òmìnira tí Nàìjíríà gbà? Kí láǹfààní? Bóyá tá a bá gba òmìnira gan ni, bóyá àwọn èèyàn á máa gùn lẹ́mìí. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé Fúlàní ti gé ẹ̀mí ẹ̀ kúrú, Fúlàní ti gé ẹ̀mí, ó ti dá ẹ̀mí wọlé ìgbodò. Àìmọye obìnrin tó jẹ́ pé ó ti dopọ́, àìmọye ọmọ tó ti dá láì ní bàbá. Ọmọ mi nítorí kò ní bàbá mọ́ láyé ṣe máa bàjẹ́. Fúlàní dẹ̀ ló pa bàbá ẹ̀, Fúlàní ló pa bàbá ẹ̀ ní Nàìjíríà yẹn. Nàìjíríà gọọmẹ̀ntì náà ṣe bí pàwọ̀ gbọ́, ṣùgbọ́n lórí burúkú wọn, wọ́n lè bọ́ síta sí kó máa sọ wípé Nàìjíríà pé 65, kó máa gé cake. Cake ló yẹ kó gé ni àbí pósí ló yẹ kó gbé sílẹ̀? Ìbéèrè ni mo wá béèrè tí ó fàjà. Green and white ló yẹ kó wọ̀ ni àbí black and red ní Nàìjíríà lẹ́nìí? Nàìjíríà wà nínú ọ̀fọ̀, nínú ọ̀fọ̀. Ẹ̀yin kan wá kó sí green and white, ẹ̀ celebrate. Ẹ jẹ́ àtúwà gbọ́dọ̀ ṣó. Nàìjíríà my country. Ee, ó yá, à ń gbọ́.
Bẹ́ẹ̀ gbogbo ẹ̀yà àgbáyé, à ń pè ìjọba wọn àti ìdáwà wọn àdáwà lóhùn. Àwọn èèyàn wa ti pé wọn bí oṣù 2 nísìnyí, a ti san 20 million, wọn tún ní ká gbé 20 million míì wá. Ní ìjẹta báyìí, àwọn ọmọ wa ẹ̀jẹ̀rin, àwọn ọmọ abẹ́jì àrí wọn báyìí nínú gbọ́tà bòròró, bóyá wọ́n pa bí àrí wọn láti jẹ́ta, láti jẹ́rìn láti wá wọn báyìí. Ó ti tó gbogbo ìgbà náà wọ́n ń gbẹ̀yẹ̀ lẹ́lẹ́yìn bí owó là ń san ẹlẹ́yìn sáfíìsì. Ó ti sú wa ọ, abẹ́ ìjọba kẹwàá bá wa dá sí i.
Ibo lẹ́tún pátá tún dárúkọ ẹ̀? Ìsọ́lùsìn ẹlẹ́yìn, ìsọ́lùsìn ọ̀tọ̀ tún lòkè ẹ̀dẹ̀ o, ọ̀tọ̀ nífẹ̀ẹ́ lọ́dún o, ọ̀tọ̀ ní baba ńlá o, ọ̀tọ̀ ní ó tẹ̀ ní ìwé kan bẹ̀yẹ tí mo kọ orúkọ gbogbo àwọn ibi tó ti ṣe wọ́n lọ́ṣẹ́ yẹn sí. Tí bá ti rí fídíò tó bá ti sọ pé tó ibi báyìí láwa wà o, Fúlàní ti ṣe kinní kan fún wa, máa kọ orúkọ bẹ̀ sílẹ̀. Mo ní ìwé tí mo fi ń kọ́ sí, mo ní ìwé. Ẹ bá fẹ́ kí n lọ mú wá sí, máa lọ mú wá. Èmi ò ń bí o parọ́. Ìjọba dẹ̀ ṣe bíi pé wọn ò gbọ́n kankan, ìjọba ṣe bíi pé wọn ò rí anything. Àwọn èèyàn dẹ̀ ṣe kíni, wọ́n dẹ̀ fi ara gbọ́ta burúkú nínú Nàìjíríà, wọ́n dẹ̀ gé ẹ̀mí àwọn èèyàn légbodò, wọ́n dẹ̀ ẹ̀mí àwọn èèyàn légbodò, wọ́n dẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ di olórí burúkú láti pàṣẹ wípé wọ́n ti pa bàbá tó yẹ kó mójútó ọmọ. Fúlàní ti pa. Àní mo rí fídíò kan bí àmà ṣí play yẹn náà fún wa. Bọ̀bọ̀ yẹn dẹ̀ ké, ó ní kó wo òun, bàbá tó jìṣẹ́ jìyà, bàbá jáde lọ, ó ń bọ̀, ọta àbọ̀ 6 ní Fúlàní rọ̀ fún, ọta àbọ̀ 6. Bọ̀bọ̀ yẹn ń sun ẹkún bíi ó ń pe ìjọba, eléyìí ò dá o, ìjọba eléyìí ò dá o, ẹ bá wa wá nǹkan ṣe sí i, eléyìí ò dá o. Ọdẹ ń ṣe ayẹyẹ 65. Tó bá máa di next month àbí tó bá máa ka budget, ẹ gbọ́ iye tó máa sọ wípé àwọn fi ṣe ayẹyẹ 65 years fún Nàìjíríà. Wọn ò rí kó fi sponsor àwọn DSS, àwọn sójà, kó fi ra weapon gidi fún wọn, kó fi fèsì Fúlàní. Tó bá jókòó ti Nàìjíríà, ẹ̀mí ẹ ti lọ. Mi ní sọ pé mi ò sọ bẹ́ẹ̀, ẹ screenshot ẹ. Ìwọ tó bá gbẹ̀mí lé Nàìjíríà, ó gbẹ̀mí lé kó òjijì tó máa pa ẹ́. Nàìjíríà ò lè dá mọ́. Wọ́n ní Sátidé, Sunday tó bá máa da, Sátidé la máa ti mọ̀. Tí Nàìjíríà bá máa da ní orí bàbá Tinubu ló yẹ ká ti mọ̀ pé Nàìjíríà go better. Orí bàbá Tinubu ló yẹ ká ti mọ̀ wípé yes, hope ṣì wà fún Nàìjíríà pé ó máa da lọ́jọ́ ọ̀la. Ṣùgbọ́n orí bàbá Tinubu gangan ní gbogbo ẹ ti wá ṣe kíni ló ti di yam pepper scatter scatter, ní gbogbo ẹ ti dàrú tó finally. Látìgbà tí bàbá Tinubu ti débẹ̀, 2 years plus, ẹ fún mi ní ohun rere kan tó ti Jerusalem bàbá Tinubu jáde. Wọ́n ní kó yọ subsidy, owó tó ń rulẹ̀ lórí ti pọ̀ jù, wọ́n gbọ́ yọ free, láì mọ̀ wípé ìbẹ̀rẹ̀ ogun ayérayé tí Nàìjíríà máa fèsì nìyẹn. Àtìgbà yẹn láti wọ̀ owó tó lọ́rùn sórí subsidy. Ẹ bá mi bí bàbá Tinubu pé kí wá ní bàbá Tinubu ti fi ṣe fún ìlú tí a lè fi dúpẹ́, tí a lè fi yangàn? Kí ni wọ́n ti fi ṣe? Nítorí ohun tó sọ fún wa ni wípé owó tó ń ná sórí subsidy Nàìjíríà ti pọ̀ jù. Nǹkan tí bàbá Tinubu sọ fún wa nìyẹn. Wọ́n lówó yẹn ti pọ̀ jù, ó ní bùkátà tó yẹ kó máa fi owó yẹn gbọ́ fún Nàìjíríà ni wọ́n ṣe yọ.
Àtìgbà tó ti wá yọ nísìn, tó ti yọ subsidy dànù, tí subsidy ti di igbó rẹ́rẹ́, owó tó wá ná sí subsidy tí wọn ò ná mọ́ yẹn, kí ni wọ́n fi ṣe fún wa? Ẹ̀yin tẹ́ ẹ wò mí, ẹ̀yin tẹ́ ẹ wò mí lórí TikTok, ẹ̀yin lẹ́pọ̀ jù. Ẹ̀yin tẹ́ ẹ wò mí, ẹ sọ fún mi, ṣé gbogbo yín mọye country tí bàbá yìí ti lọ yáwó níṣẹ́ tí bàbá yìí débẹ̀ 2 years? Ṣé ẹ lè sọ iye ibi tí Tinubu ti lọ yá owó? Kí ló ṣẹlẹ̀ sí owó subsidy tí wọ́n yọ, tí wọn ò lè fi gbọ́ bùkátà, tí wọ́n lọ fi owó tó tún yá tó fi gbọ́? Owó tó wá lọ yáyẹ, bùkátà kí ni wọ́n fi gbọ́ tó jẹ́ ohun àmúyangàn tó lè jẹ́ kí inú tèmi dùn, tí máa fi proud of my president wípé yes, I ní good president ní Nàìjíríà? Owó tó lọ yá, kí ni wọ́n fi ṣe? Kó tẹ̀ jórí security nìkan ló bá bá wa gúnlé lórí, a máa sọ wípé God bless Tinubu. Tí ó bá tiẹ̀ rí nǹkan míì ṣe, wípé àti ẹ̀ ń sùn, ọkọ̀ wa ń balẹ̀. Àwọn tó wà ní diaspora lè lọlé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Àwọn tó wà nílé, wọ́n lè sùn kọ́kọ́ wọn balẹ̀, ọmọ àlè dínkù. Ṣé yóò ní sọ pé ó ṣe? Ṣé mi èmi yóò ní máa gbóṣùbà fún bàbá Tinubu? Ẹ jẹ́ kí n rí comment yìí. Ṣé mi ò ní gbóṣùbà fún wọn? Ṣé ẹ̀yin tẹ́ ẹ wọ́ mi kò ní gbóṣùbà fún wọn? Ẹlòmíì wà ní diaspora, inú fún ọkọ̀ fún ló fi ń sùn, ló fi ń jí, nítorí ẹbí ẹ̀ tó wà Nàìjíríà, nítorí ẹbí ẹ̀ tó wà nínú Nàìjíríà. Kò lè sùn, kò lè wọ́, ara ògùn ara rẹ̀ díẹ̀ fún, inú ìbànújẹ́ ọkàn ló wà. Kí wọ́n láǹfààní bàbá Tinubu? Ẹ wá sọ fún mi, gbogbo ẹ̀yin tẹ́ gbẹ̀mí lé bàbá Tinubu wípé yes, mẹ̀sáyà yẹn ti dé, kí lè rẹ yín? Ibo lẹ wá fojú sí nísìn pẹ̀lú bó ṣe ń lọ níbi tá a bá dé? Ṣó fi hàn wípé ó sì máa sunwọ̀n lọ́la? Kò lè sunwọ̀n. Ẹ sọ tọ́ra yín, ó ti tán. Ẹ sọ pé ó ti lọ, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ti lọ. Kò lè sunwọ̀n, kò lè sunwọ̀n. Ó ti lọ, ó ti bọ́, ó ti bọ́. Àti dá Nàìjíríà yẹn ti bọ́ finally, nítorí pé kíni? Wọ́n ti fààyè gbà wẹ́ níbí. Ẹ já máa gbọ́ fídíò yìí lọ.
Alábẹ́ gbogbo ẹ̀yà àgbáyé, à ń pè ìjọba wọn àti ìdáwà wọn àdáwà lóhùn. Àwọn èèyàn wa ti pé wọn bí oṣù 2 sí, a ti san 20 million, wọn tó ní ká gbé 20 million míì wá. Ní ìjẹta báyìí, àwọn ọmọ wa ẹ̀ẹ́dẹ́rìn, àwọn ọmọ méjì àrí wọn báyìí nínú gbọ́tà bòròró, bóyá wọ́n pa wọn bí àrí wọn láti jẹta, láti jẹrin láti wá wọn báyìí. Ó ti tó gbogbo ìgbà náà wọ́n ń gbéyàn lẹ́lẹ́yìn bí owó là ń san ẹlẹ́yìn sanwó ìsìn. Ó ti sú wa o. Abẹ́ ìjọba, kẹ́ wá bá wa dá sí, ẹ wá gbà wá ní o, ẹ wá gbà wá ní o, ó ti sú wa o. Alábẹ́ gbogbo ẹ̀yà àgbáyé, à ń pè ìjọba wọn àti ìdáwà.
Gbogbo ọmọ Yorùbá.
Now, ó ní fídíò kan, màá gbé fóònù sókè, màá fi hàn wá kẹ́ wo owó ransom tí Fúlàní gbà, bí Fúlàní ṣe ń ka owó. Ẹ̀yin tẹ́ wá TikTok, ẹ jẹ́ rọ́wọ́ yẹn, bá mi tap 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 tap. Iṣẹ́ nìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò. Ah, ẹ̀gbọ́n mi, ó mà tójọ́ mẹ́ta. Ib, ẹ kújọ́ mẹ́ta o. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi tap tap tap. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rọ́wọ́ yín. God bless you. Mi ní wáyé tì. Now, Fúlàní gba òbítíbitì owó lọ́wọ́ àwọn èèyàn. Mo come across fídíò kan náà. Àwọn fídíò yẹn mo máa ń keep ẹ̀ wọ́n ti bá ní kí lọ́wọ́ wá sí, ó lè take me time. Orí ọ̀kadà ni bàbá yẹn fi ru owó lọ fún àwọn bandits. Bàbá yẹn wá di owó yẹn sínú àpò ṣàkà. Bàbá àgbàlagbà, ọ̀kadà ni bàbá yẹn wà, ọ̀kadà ni bàbá yẹn wà. Bàbá arúgbó kùjú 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 kùjú. Wọ́n kidnap àwọn ọmọ bàbá yẹn. Wọ́n wá ń sọ fún bàbá yẹn pé fúnra bàbá yẹn ni kó gbé owó wá. Èmi ò kí parọ́, mi mọye millions tó wà nínú àpò yẹn o tí bàbá yẹn gbé lọ, because bàbá yẹn kò fẹ́ kó gbé síta, wípé tó bá gbé síta, wọ́n lè lọ pa àwọn ọmọ àwọn. Àwọn èèyàn káàkiri tí wọ́n wò pé, ah, adúgbò bàbá àgbàlagbà yìí kò gbọ́dọ̀ pàdánù àwọn ọmọ ẹ. Orí Facebook náà mo ti rí fídíò yẹn. Àwọn ni wọ́n kó owó jọ fún bàbá yẹn pé nígbà tó bá pa àwọn ọmọ bàbá yìí méjèèjì tó kidnap, ta ló fẹ́ sin bàbá yìí? Tí bàbá yìí bá wà òkè, táwọn ọmọ ẹ̀ bá wà òkè, ṣé àwọn ọmọ bàbá yẹn ṣọba aláwọ̀ bàbá yẹn kó máa gun ọ̀kadà láti fi jẹun? Ó wá dá owó jọ fún bàbá, ó wá gbé sínú àpò ṣaka, ó wá ṣe fídíò bàbá yẹn pé ẹ wo, Owó ni bàbá ti ń gbé lọ yìí. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé o, Nigeria government kò ní dáa fún yín. Bíbélì sọ wípé ẹ wí fún ẹni burúkú wípé kò ní dáa fún. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Bíbélì ní wí fún ẹni burúkú wípé kò ní ṣe rere. Ó máa dùn fún yín lọ́rọ̀ àárọ̀, ó máa kọ́ fún yín lálẹ́. Ohun tí àwọn èèyàn ń là kọjá, tẹ fi rírí ṣe bí aláìrí, tẹ fi gbígbọ́ ṣe bí aláìgbọ́, ẹ máa kẹsùn ẹ. Bó bá ku ìṣẹ́jú kan kẹ lọ láyé, ìnira lẹ máa fi fàyè sílẹ̀. Ẹ fúnra yín bẹ̀bẹ̀ fún ikú. Ikú ò ní pa yín kíákíá. Gbogbo ẹ̀yin Nigeria government ni mo ń sọ o. Ẹ wá ikú, ẹ ò ní rí ikú. Ẹ ó ráre, ẹ ó tàràkà, ẹ ó dààmú kẹ́ tó lọ láyé. Ègún tí Bíbélì ní kó wà lórí ẹni burúkú kó máa jẹ́ ti gbogbo ẹ̀yin Nigeria government ẹ jẹ́ ìkà ènìyàn. Bí Bíbélì ṣe sọ wípé kí a sọ fún ẹni burúkú wípé kò ní ṣe rere, kò ní dáa fún, kò ní dáa fún yín lọ́jọ́ ogbó yín, ẹ̀yin Nigeria government, pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe fún àwọn èèyàn. Tẹ́ bá rí fídíò ẹlòmíì báyìí, ẹ máa sun ẹkún ni. Ìgbà mi báyìí, màá dẹ̀ rí fídíò mi lórí Facebook báyìí. Gbogbo fídíò tí mo play fún yín, ó wà lórí Facebook. Orí Facebook ní gbogbo ẹ wà. Màá dẹ̀ máa sunkún pé Olúwa, kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ wa? Kí ló dé ta ṣe àwọn olórí yàn? Kí ló dé tó jẹ́ wípé àwọn tó ti jẹ́ ẹni ègbé láti ayé lọ dé ọ̀run ló wá create sínú Nàìjíríà fún wa tó wá jẹ́ olórí wa? Àwọn òyìnbó gan sọ wípé kò yẹ kí Nàìjíríà pẹ̀lú àwọn Áfíríkà tó máa máa jìyà fún ohun tí Ọlọ́run fún wa nílùú Nàìjíríà. Ṣùgbọ́n lọ́jọ́ títí òní, Nàìjíríà ló jìyà jù. Nàìjíríà nìyà jẹ jù. Nàìjíríà lójú pọ́n jù. Gbogbo nǹkan ní Nàìjíríà wà lack of. Kò sí iléeṣẹ́, kò sójú ọ̀nà, kò síná, kò sí kankan. Àfi téèyàn bá ti sọ̀rọ̀, kọ́ máa ṣe kíni, kọ́ máa wá onítọ̀hún kiri. Ṣọ́ọ̀ tí mò ń ṣe yìí, á rí o, wọ́n gbọ́ tínú agbọ́, ó tún ti gbó bí wọ́n ṣe máa sọ nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ ṣe ni mo sọ wípé ẹ má worry, mo ti mú pásì ọmọ Àbíkẹ́ Dábírí sílẹ̀, ọmọ ṣe kinní yẹn fún wọn, máa wá mi kiri. Wọn ò ní mọ̀ pẹ́nu lásán ni. Mi ní kankan tí mo lè ṣe o. Kò fi ẹnu lásán fi alẹ̀ mọ́ Nigerian government, wọ́n máa wá ẹ̀kọ́, wọ́n máa gbé ẹ, wọ́n á rí ìyẹn. Ṣùgbọ́n bí tó bá ti sunkún pé ẹ ṣàánú àwọn èèyàn, ìyà yìí ti pọ̀ jù, Nigerian government ẹ̀ fọ́ lójú ẹ̀ dín létí, wọn ò kí rí yẹn. Wọ́n máa ń gé wọn láṣà, wọ́n máa ń gé etí àṣàkẹ́ wọn lọ ni. Ṣé yẹn wá ní ègún àti èpinnu Bíbélì kò ní mú wọn lọ́jọ́ ogbó wọn? Ṣe bẹ́ẹ̀ rí Babangida, ṣe bóun ló wà lórí wíṣí ayẹ, ó máa tàràkà, ó máa ráre kó tó lọ láyé. Tinubu, Ọlọ́run má jẹ́ kẹ́yìn náà padà gbẹ̀yìn ayé yìí sórí wíṣíà bíi ti Babangida. Ìgbẹ́ táwọn èèyàn ti rí sí yín látọjọ́ pípẹ́ pé ẹ̀ ń yà sára, ẹ̀ ń tọ̀ sára yẹn, Ọlọ́run má jẹ́ kẹ́ padà tọ̀ sára lọ́jọ́ ogbó yín pẹ̀lú tí àwọn èèyàn là kọjá. Wọ́n ló ṣà tí ò bá lè gbèyàn aṣèyàn bó bá ṣe báyọ̀. Ẹ dá wa padà, ẹ bá wa dá subsidy tẹyọ, ẹ bá wa dá padà, ẹ bá wa dá subsidy padà, ẹ bá wa dá petrol padà sí 140 per litre. Petrol tó wọ́n pẹ̀lú nǹkan tó túbọ̀ fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀. Petrol tó wọ́n ló affect oúnjẹ, ó affect mọ́tò, ó affect so many things. Èèyàn kan ní, "Wetin Tinubu do this madam?" Gbogbo àwọn tó kú ní Nàìjíríà yẹn, Tinubu ò lè dún ẹ̀mí ní kankan, ṣùgbọ́n àwọn tó wà Nàìjíríà, ó dùn wọn ní mẹ́wàá, torí mi ò sí ní Nàìjíríà. So Tinubu cannot do anything for me. Mo dẹ̀ tún lè sọ wípé ó tún dùn mí because àwọn ẹbí mi wà ní Nàìjíríà. Ohun tí Tinubu ṣe fún mi ni wípé kò sí security nílùú, kò sóúnjẹ, kò sówó, kò sí nǹkan kan. Ẹ̀dẹ̀ ń ṣe ayẹyẹ 65 years. 65 kíni? Gbogbo orílẹ̀-èdè ń develop. Ṣé kí ni Nàìjíríà fi develop? Nàìjíríà develop sínú bandit. Nàìjíríà fojoojúmọ́ develop bandit, ó fojoojúmọ́ develop apayọ̀. Ẹni ní, "You are not in Nigeria, so you don't know anything happen." Okay, I don't know anything happen, and I pray to Almighty God, nǹkan tó happen nínú Nigeria, it should happen to you and your family, because I don't know nothing, abi? Thank you for that. I love that comment and I also pray for you. Nǹkan tó happen nínú Nigeria, it will happen to you and your generation. Ẹ jọ, ṣé mo ṣépè? Tí bá ṣépè, ẹ correct me. I don't want to curse anybody o. So please, tí bá ti ṣépè, ẹ correct mi o. Mi ò bẹ́ẹ̀ bú o, mi ò já o.
Ohun tó happen Nigeria to happen to you. Since Nigeria is okay, everything is fine there. Things is going well. So I pray to God, gbogbo tó happen tó go well ní Nigeria, it should happen to you. God will push all our leader, amen. Mo ṣàmì. Ẹ jẹ́ àtẹ̀síwájú. Now, ẹ wo fídíò tí mo fẹ́ fi hàn wáyìí. Owó ransom táwọn people yìí gbà, òun ni wọ́n display ní. Bandit ń lo báǹkì sí.
Ọmọ Yorùbá pátá, ẹ jí, ẹ má sùn. Ẹ wo owó tí àwọn Fúlàní ajínigbé, àwọn bandits, àwọn kidnapper tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn. Ẹ wo owó ńláńláńláńlá.
Àwọn bandit gba òbítíbitì owó, wọ́n dẹ̀ tún ṣe fídíò ẹ̀ pẹ̀lú ojú wọn, wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe fún wọn. Ẹni ní madam, they kpai people too in abroad. Ẹgbẹ́ yẹyọ ó ní they kpai people too in abroad. Ṣé kò yàtọ̀ síra wọn? Ṣé kò yàtọ̀ síra wọn? Is it bandit that is spying people in abroad? Or what are you telling me? I don't want to curse you. I don't want to fight you because I don't know you. You didn't offend me. Ibi tó gbà kọjú sí ẹ ló fi ń sọ̀kọ̀ tó ń sọ. Òun ló fi ń sọ̀kọ̀ tó ń sọ. And I will not even answer you again because fake account ni. Dájúdájú bandit lẹni tó wà bẹ́ẹ̀. That is what they do, all those bandits. They have Facebook accounts, they have TikTok accounts, they use fake profile. Tó bá ti rí pé tí ń sọ̀rọ̀ ẹ, tí ẹ̀ láìta àwọn èèyàn, ẹ tí ń ṣe àwọn èèyàn níyè, they will come there and start distracting you. Wọ́n bẹ̀rẹ̀ sí wọn bá kọ́ comment láti distract. That is why I always tell people pé tó bá follow nǹkan tó rí ní social media tí ẹ bá ẹ, ẹni tó sọ wípé they keep people in abroad, ẹ bá mi bílẹ̀ pé family tiẹ̀ mélòó? How many of your family have they killed in abroad? Tell me. How many of your families in abroad? And the person call you and tell you say, "Hey, my brother, be my mother, be my sister, then here they kill people here o, they do this here o." Ìṣọwọ́ tí àwọn people fi operate, à ń sọ fún yín pé àwọn people ti gbàjọba Nàìjíríà tán. Even social media, they handle social media. Wọ́n handle social media ju àwọn normal people lọ. Ẹ wo bandit tó gba owó tó pa àwọn èèyàn, ẹ wo iye òbítíbitì èèyàn tó sì pa. Kí wèrè kan tí ò ń ṣe bandit, I'm very sure pé that Kazeem bandit ló wà bẹ́ẹ̀. That Kazeem, that person under that name bearing Kazeem, is also a terrorist. That Kazeem is a terrorist because you are using fake profile and that name olọjí orúkọ jẹ́ ni, ojú orúkọ Kazeem yẹn jẹ́ ni. Your name is not Kazeem and you are bandit. You are the people that I'm talking about. You are among them. You work with bandits. Tí o bá ṣiṣẹ́ pẹ̀lú bandits, ẹ̀yẹ èèyàn, ẹ wọ àwọn fídíò tí mo ti play fún wa látẹ̀kọ́. Ó ṣòṣe mo ti play fídíò mẹ́ta ni mo ti play. Mo ti play fídíò mẹ́ta fún wa. Ṣé ti tẹni tó ń pariwo pé kọ́ wo bí wọ́n ṣe pa ọkọ òun nínú Nàìjíríà yẹn, kámẹ́dẹ̀ tí ní governor àbí president kí wọ́n address issue yẹn more than 72 hours? Ṣé yẹn ní ká sọ ni? Àbí ṣé ti tàwọn tó sọ wípé wọ́n kidnap èèyàn àwọn, wọ́n gba 20 million, á tún ní káwọn lọ mú 20 million wá, àwọn pè ìjọba, ìjọba ọ̀dá wọn lò? Ṣé yẹn ní ká sọ ni? Ṣé yẹn ní ká sọ ni? Àbí ṣé títí ẹni tó jẹ́ wípé bàbá ẹ̀ jáde lọ, bàbá ń bọ̀, wọ́n gọ́ ìbọn fún bàbá ẹ̀ láìṣẹ̀ láìrò? Bandit ní Kazeem o. Ẹ̀yẹ ẹ̀yọ́, ẹ má fọ́ o. Any comments tẹ́ bá ti rí níbẹ̀ yẹn, àwọn tá à ń sọ nìyẹn, because they have Facebook page, they have TikTok page. Gbogbo àwọn bandit yìí, they have page, they have page. Tí wọn ò bá ní page, okay, this video tí àwọn bandit ṣe pẹ̀lú òbítíbitì owó lọ́wọ́ wọn, báwo ni fídíò yẹn ṣe dóbi social media? Who post it?
Ọmọ Yorùbá pátá, ẹ jí, ẹ má sùn.
Òun ni. Look at their face.
Ẹ wo owó tí àwọn Fúlàní ajínigbé, àwọn bandits, àwọn kidnapper tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn.
Look at it.
Ẹ wo owó ńláńláńláńlá.
Ṣé tí wọ́n ṣe kówó jáde nínú pálí?
Wọ́n ṣe ń gba owó lọ́wọ́ àwọn èèyàn lọ́nà fi ń ra irinṣẹ́ burúkú, wọ́n tún fáwọn èèyàn ṣe yẹ̀yẹ́.
Ṣé tí rí?
Àwa wọn àdá wa lóhùn.
Sorry.
Àwọn èèyàn wa ti pé wọn bí oṣù 2 nísìnyí, a ti san 20 million, wọ́n tún ní ká gbé 20 million.
Irinṣẹ́ burúkú, wọ́n tún fáwọn èèyàn ṣe yẹ̀yẹ́.
Owó ni. Ṣé tí rí?
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ jẹ́ tí wọ́n pè mí wá.
Ilé sábà ilé sábà kọ ọkọ mi, ẹwọ ọkọ mi náà lẹ, ẹwọ ọkọ mi, ẹwọ àbú, ẹwọ ọ̀rẹ́ ọkọ mi, ẹ rí wọn lẹ́lẹ̀.
Ẹ
Ẹ wọ àwọn 12 àti ìgbẹ́kú ọlẹ́yìn 14 náà pa o.
Ṣé ti rí?
Ọdẹ bíi 10 ti kú.
Ṣé ti rí?
Wọ́n sì ti gbẹ̀yìn ọlọ́gbọ́kọ àtìyàwó lọ. Wọ́n ti pa mí lọ́kọ o.
Kí wèrè kan wá máa sọ fún mi wípé kí ni Tinubu ṣe fún mi? Ẹ̀ tí mo pé bandit ló sọ̀rọ̀, ó fẹ́ wá distract wa, kò fẹ́ ká sọ̀rọ̀ mọ́. Bandit lẹni tó wà lọ́ndà Kazeem yẹn. Ẹ̀yin tá ìsẹ́ndì request, ṣé kí n tún gbé yín sókè kẹ́ tún jẹ́ kí n lọ da gbogbo laptop ẹ, gbogbo system mi rú ẹ́?
Ẹ jẹ́ wọn tó wà bẹ́ẹ̀ tẹ́ni Yorùbá ti ṣe lára àwọn media wa, mi ní gbẹ́ni ẹ sókè. Mama b, mama b, mama b, ah, mi mẹ́ tó wà lọ́dọ̀ orúkọ yẹn, ẹ má bínú. Mo ti ṣe mistake gbéyàn kan sókè lẹ́ẹ̀kan tó yẹ pé ṣe ni mo cut kan program, mo cut program ni tí mo ẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀. Ọlọ́run ló kàn tún là máa rérò padà. Ṣé ń gbọ́ mi? Kí èèyàn wá máa sọ fún mi wípé kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, wọ́n ń pààyàn nílùú òyìnbó. Ṣé bí wọ́n ṣe ń pa èèyàn nílùú òyìnbó lélẹ̀? Èmi sọ fún yín category pé wọ́n ò pa èèyàn nílùú òyìnbó, wọ́n ò pa èèyàn nílùú òyìnbó bí wọ́n ṣe ń ṣe nílùú Nàìjíríà. Bandit ti gbàjọba ní Nàìjíríà. Ayẹyẹ bandit ló kù tẹ́ ẹ̀ ṣe nínú Nàìjíríà. Ayẹyẹ òkú bandit òun ló kù tẹ́ ẹ̀ ṣe ní Nàìjíríà. Bàbá mi Ọláyọmí, ẹ káàbọ̀ sórí ètò mi ní wáyé tì. Ayẹyẹ bandit òun ló kù tẹ̀dẹ̀ ń ṣe ní Nàìjíríà, kì í ṣe ayẹyẹ ìdùnnú mọ́. So èèyàn tó bá wá wá sí comment section, tó bá kọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn síbẹ̀, bandit ni Kazeem, bandit ni. Ẹja tún ẹja continue fáfàdé ìdá ẹ̀ṣẹ̀ dé. Ó yá.
Wọ́n ti pa mí lọ́kọ o. Bí ire yẹn kámẹ́rà mi wọ kámẹ́rà ara mi o. Ah, wọ́n ti pa mí lọ́kọ o. Bí ire yẹn kámẹ́rà mi wọ kámẹ́rà ara mi o. Ìjọba Kwara, wọ́n ti pa mí lọ́kọ.
Ẹ bá mi tap tap tap, ẹ bá mi share.
Ìjọba Kwara, àwọn DSS gbébọn fáwọn Miyetti Allah, àwọn gbàbọ́ lọ́wọ́ àwọn ọdẹ Yorùbá.
Ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Nígbà tí àwọn people bẹ̀rẹ̀ sí ní pa wọ́n ní Kwara State, àwọn ọmọkọlẹ̀ Yorùbá tó wà ní Kwara, wọ́n gbéra pa ó dọ̀dọ̀ governor. Nígbà tó dọ̀dọ̀ governor wípé kí governor jọ, àwọn fẹ́ protect ìlú àwọn, àwọn ò béèrè owó, àwọn ò béèrè kankan ju pé káwọn kọ́ protect ìlú àwọn, kọ́ fún àwọn ní irinṣẹ́ táwọn lè fi protect. Ibi tẹ́ bá ti mọ̀ wípé bandits ló ní Nàìjíríà, gbogbo jubilation, celebration, communication, gbogbo ẹ̀ tẹ́ ìṣe Nàìjíríà sí, you are doing it for bandit. You are all slave. Gbogbo yìí ti dẹrú lábẹ́ bandit nínú Nàìjíríà. Tí ẹ bá sọ̀rọ̀ sókè kẹ́ gbára yín lọ́wọ́ wọn, ẹ ti di ẹrú sínú Nàìjíríà lọ́wọ́ bandit. Governor gbéra pa ó dọ̀dọ̀ emir ìlú Ìlọrin. Nígbà tí game yẹn bẹ̀rẹ̀, mo ṣe program lórí ẹ̀ tí mo sọ wípé nǹkan bá bàbá ló lọ nílùú Ìlọrin lọ́wọ́ o, ṣùgbọ́n wọn ò fẹ́ kọ́ gbé síta o. Ẹ̀yin èèyàn, ẹ má sùn, ẹ jára yín o. Tó bá jẹ́ wípé àwọn èèyàn létí tó fi ń gbọ́ràn ni, ó ṣeé ṣe kó jẹ́ pé lára àwọn tó fara káṣá kọ́ máa fara ko. Ẹ̀yin tẹ́ bá wá jẹ́ kí Kazeem ọmọ bandit, ọmọ Fúlàní, kó wá distract yín lórí program, tẹ́ bá jẹ́ kí iye yín kó ṣí, ọlọ́mọdé kẹ́yìn náà fún padà fara káṣá, because wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nu Nàìjíríà yẹn ni wọ́n ò tí ì dé. Preamble ẹ̀ ṣì rí. Àfi tẹ́ bá bọ́, tẹ́ bá lọ ba amalgamation orí burúkú tó fi so wá papọ̀ yẹn, tẹ́ bá lọ fagídí jẹ́ kó ní kálukú lọ́rùn ẹ̀ nìkan ni wọ́n ní dé bá yín lálejò. Governor gbọ́dọ̀ emir lọ. Emir ní pé kí governor kó ra ìbọn fún àwọn Miyetti Allah. Ẹyẹ yòó, governor ní kó ra ìbọn fún àwọn Miyetti Allah. Àwọn Miyetti Allah ni wọ́n wá ra ìbọn fún. Wọ́n gba ìbọn lọ́wọ́ àwọn DSS. Òun làwọn lẹ́gbọ́n tí wọ́n máa yẹn sọ yẹn, ọkọ̀ lé àwọn Miyetti Allah lọ́wọ́. Àwọn Miyetti Allah tó wá kó bọ̀ fún àwọn lọ́wọ́ ń ṣe kíni lọ́wọ́ ń kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ lọ́kẹ́ sí wọn lára, lọ́kẹ́ sí wọn lára. Wá padà fẹ́ràn dídí ṣó olóńgbò nílùú Ìlọrin. Wọ́n wá gbé iṣẹ́ ẹ̀mí àwọn ọmọ Yorùbá, wọ́n wá gbélé ìkòkò jẹgúnjẹwọn tó fẹ́ jẹ wọ́n, wọ́n gbélé lọ́wọ́lọ́wọ́. Látìgbà tí kíní tí wọ́n ń ṣẹlẹ̀ sí ìjẹ́ gbọ́ kí governor Ìlọrin kó bọ́ síta? Ṣé governor sọ̀rọ̀? Ṣé emir Ìlọrin sọ̀rọ̀? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí Kazeem ọmọ bandit Fúlàní kó continue láti máa brainwash yín ní comment section, kó máa sọ fún yín pé kò sí kankan tó ṣẹlẹ̀ Nàìjíríà. Mo lè sọ category pé bandit ni Kazeem yẹn, ara wọn nìyẹn. Ẹ jẹ́ máa gbádùn ẹ̀ nìṣó. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe bá mi ṣí ẹ̀, tẹ́ bá mi tap yẹn, ó yá.
Ọdẹ Yorùbá.
Ẹ.
Wọ́n ti pọkọ mi o, wọ́n ti pọkọ mi. Ọkọ mi lọ lẹ́ni o, ọkọ mi bọ̀ wá lẹ́ni o. Ọkọ mi dẹ́kẹ̀rẹ́ ajé, wọ́n fọ́ gíláàsì mọ́tò, wọ́n pa àbúrò, wọ́n pa ẹ̀gbọ́n, wọ́n tún pọkọ àbúrò rẹ̀.
Ṣe gbọ́?
Ìjọba Kwara.
Òkú làwọn
láti gbé kó lè yàn 14 náà pa o. Ọdẹ bíi 10 ti kú, wọ́n sì ti gbé èèyàn lọ́gbọ̀kọ̀ àtìyàwó lọ. Ẹ rí mi báyìí o, Òkè Ọdẹ la wà, Òkè Ọdẹ ti tún tú lọ o. Station Òkè Ọdẹ la wà. Ọkọ̀ àwọn ọlọ́pàá gùn balẹ̀, kò sí tágbára wọn ká. Ẹ rí mi báyìí.
Ọkọ mi mo jòkó tì í, ìsọ̀nà ni wọ́n lè sá fún yìí lè sá fún ọkọ mi. Ẹwọ ọkọ mi náà lẹ, ẹwọ ọkọ mi, ẹwọ àbú, ẹwọ ọ̀rẹ́ ọkọ mi, ẹ rí wọn lẹ́lẹ̀. Ẹ̀yin kí ni yìí, ìjọba Kwara kò ní dá fún yín.
Àṣẹ.
Ẹ̀yin nu Ọlọ́run.
Tinubu kò ní dáa fún gbogbo ìjọba Nàìjíríà, kò ní dáa fún gbogbo àwọn tó ń ṣèjọba, gbogbo àwọn bandits àti Kasimu àti family Kasimu àti gbogbo generation Kasimu, kò ní dáa fún gbogbo yín. Ẹ bá mi máa ṣàmì síbẹ̀. Bàbá mi, ọ̀gá mi, ẹ káàbọ̀ sórí ètò. Mi ò ní wá yín tìṣà. Ẹ̀yin tẹ́ wà ní YouTube, Facebook, Ọláyọmí Kóìkì White Lion, wọ́n wà lórí ètò pẹ̀lú wa. Sọ àwọn náà bàbá wa sọ̀rọ̀. Bàbá mi, ẹ fún mi ìṣẹ́jú díẹ̀ sà, ẹ jẹ́ sáré play video yìí.
Gómìnà wá dákẹ́, wá rán DSS wá DSS olókìní tán ní kóló kọlọ́kọ́tà alálẹ́ ní kọ́tà ọmọ kọjá alálẹ́ torútorú ìjà tó bá ti kọjá báyìí, wọ́n lọ ṣiṣẹ́ níbì kan.
Ṣẹ gbọ́?
Torútorú ní kọ́tà ọmọ kọjá, ọ̀sán ganan wáyé o, aago 7 àárọ̀ náà wáyé o, aago 7 àárọ̀. Ẹ rí báyìí, ẹ rí mi báyìí o. Kwara.
Now, òun lẹ ti gbọ́ yẹn. Bàbá mi, ẹ bá mi gbóhùn sókè lọ́dọ̀ yìí. Ẹ káàbọ̀ sà.
Mo kí mo tẹ́ mọ̀ pé wà live sàn káàkiri náà ni.
Èyà, ẹ ṣe.
Wọ́n á pé wà live, mo ní kí n darapọ̀ mọ́ yín. Lákọ̀ọ́kọ́, mo kí àwọn aráalé tí wọ́n wò wá. Èmi á máa ní tí ẹ bá support iṣẹ́ tí gbogbo wa gbé dání, tí ìyá yìí gbé dání, ìyàwó ni mo sọ, the Moremi of our time. Àwa ń dúró de CNN, à ń dúró de BBC, à ń dúró de international news. Ẹ̀ ń fojú wo ìyá wa Lady K nígbà tí wọn ò mọ tó ń ṣe. Torí ó bá jẹ́ pé CNN ló employ wọn, number one, ó máa ní nǹkan tí wọ́n lè sọ àti tí wọ́n lè sọ, nítorí pé ó máa wà under control. Èyí tí ìyá wa ṣe nísìnyí, òun ni wọ́n ń pè ní freelance journalism, freelance journalist, láti kéde síta fún gbogbo àgbáyé. Ṣẹ́rí Kazeem yẹn, má yẹ kó stress yín. Tó bá yẹ tẹ́ ẹ bá fi block ẹ̀, ẹ má jẹ́ kó worry yín, ká fi sílẹ̀. Now, ìbéèrè tí màá kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn ni pé ṣé ó possible tí ọba mú ẹ̀mí kan tó pa ní Canada, ní UK, lamẹ́ríkà, kí media kankan má sọ̀rọ̀ lé lórí? Ká má tí wàá sọ ẹ̀mí bíi more than 15. Ká tẹ̀ sọ pé àrí 15, ìyá wa tẹ̀ ń ṣó yẹn, èèyàn méjì ló sùn kalẹ̀, kò ń ṣe pé wọ́n sùn á máa jí wọn, wọ́n ti lọ. Now, táwọn èèyàn kan bá wá ní nǹkan kan ṣẹlẹ̀ ní Nàìjíríà, àwa ń dúró de international news. International news ní Lady K, international news ní gbogbo media tó ń sọ̀rọ̀, torí pé ọjà lọ kó sẹ́yìn yẹn. Tó bá jẹ́ pé wọ́n ṣe Yorùbá Nation, wàá máa concentrate gbogbo energy wọn bó ṣe máa tajà. But the fact that pé nínú time tí kò sí, torí there is no time, aago 11 o'clock fi lọ lù lọ́dọ̀ tiwa nísìn, ọ̀dọ̀ tiwọn náà bí almost past 4 thereabout, tí èèyàn wá ń fi wàhálà láti sọ fáwọn èèyàn, láti ṣàlàyé fún wọn pé Nàìjíríà ti fail. Ìgbọ́dọ̀ máa mọ̀ pé ìlú fail òun ni security. But the fact that pé majority àwọn èèyàn wa ṣe ni wọ́n sì wò pé ọ̀rọ̀ security yẹn máa work lábẹ́ ìjọba Tinubu. Tinubu ò lè control security Nàìjíríà. Now, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn terrorists. Ní gbogbo last week, wọ́n ń ṣe peace deal pẹ̀lú àwọn tí wọ́n ti ń mẹ̀mí àwọn èèyàn lọ. Wọ́n ń ṣe peace deal pẹ̀lú àwọn tó pààyàn, tó ń pa sójà, tó ń paráàlú. Tí àwa bá wá rí evidence pé n tó ń ṣẹlẹ̀ yìí, báwo la ṣe fẹ́ stop ẹ̀? A ní governor tí ó ń gba security vote tí kò ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Àwọn ọmọ ìlú ní agenda pé wọ́n fẹ́ destroy àwọn, because the fact that ọmọ ìlú wọ́n gba ìbọn kéékèèké tó wà lọ́wọ́ wọn tó lè fi defend ara wọn, wọ́n withdraw ẹ̀. Sójà tó kó wá sádùúgbò yẹn, wọ́n ní wọ́n withdraw wọn. Now, nígbà táwọn wo sister wa kan náà, a rí pé indicator sọ fún wa nísìnyí pé area tí wọ́n ti ń ṣe attack yẹn, àwọn mineral resources wà níbẹ̀. Gbogbo ibi tí mineral resources bá dẹ̀ ti wà nílẹ̀ Yorùbá, àwọn Fúlàní máa ń push àwọn ọmọ Yorùbá out as much as possible. Ó lè má jẹ́ gbogbo èèyàn kó ló máa kúrò níbẹ̀, but the fear pé terrorist ń bọ̀, ó máa jẹ́ káwọn èèyàn máa fi tẹ̀lẹ́lẹ̀ díẹ̀ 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 díẹ̀. So kí má gbàyè púpọ̀, kí tí mo kàn fi jẹ́ káwọn èèyàn wá mọ̀ ni pé wọ́n ní wọ́n celebrate independent lẹ́yìn. Téèyàn lè fi ọwọ́ ẹ̀ sáyà kó sọ pé òun ti enjoy Nàìjíríà látijọ́ tíyàn ti dá ilé ayé, tíyàn ti délé ayé at age àwa yìí.
Ẹni tó bá sì wá sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́, nítorí àwa kan la wà l'abroad tá wá sílé. Ìyàwó Lady K wà nílé for many years kó tó di pọ́ padà. So èmi náà ṣẹ̀ dé ní after 2.5 months. Òun kò ń ṣe gbogbo 60 million ló máa ní opportunity láti travel out, but gbogbo 60 million àtẹni tó wà níta ló gbọ́dọ̀ dìde láti béèrè fún ẹ̀tọ́ níta ń béèrè fún. Kò tí mú jáde ní. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, ní tó ṣe pàtàkì lákọ̀ọ́kọ́ ni pé a bá ń wo program, kò ń ṣe pé ká kọ̀ jókòó sínú program yẹn. A gbọ́dọ̀ lè mú program yẹn sí ibi tí a ti fẹ́ kẹ́lòmíì gbọ́, torí pé eléyìí tí ìyàwó Lady K ń ṣe nísìnyí, BBC ló yẹ kó máa correspond ní láti òkè òkè ọdẹ yẹn. Tó yẹ kó ti rán àwọn reporter wọn lọ síbẹ̀, because gbogbo ala máa ń Anywhere in the world, CNN máa lọ síbẹ̀, gbogbo àwọn news àgbáyé máa lọ síbẹ̀ directly ni.
Á dáa fún yín.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bí ní BBC Yorùbá gan ti débẹ̀.
Níbo? Kò sẹ́ni tó débẹ̀.
Bóyá ní BBC Yorùbá ti débẹ̀. So the fact is that ta wá ní ẹni tó fi bá wa ké jàǹgbá rẹ̀ síta, òun nìyá ẹ̀ ṣe jókòó. Tó mo bẹ̀ wá, mo rọ̀ wá, lórí YouTube, lórí gbogbo ibi tá a ti ń wò, kí a túbọ̀ máa pín ètò yẹn. Ọlọ́run fún wa ní ẹ̀, torí kò easy, strength la fi ń ṣe kínní ẹ̀. Bíyàn bá wà lórí ìjókòó for even 30 minutes, èèyàn máa mọ ibi tó ṣe sí lára. Tó mo kí àwọn ọmọ yín, ọbẹ̀ Elédùmarè ní fi í sílẹ̀.
Àmín, àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹni tó bá wá ń yọnu ọ̀rọ̀ sí wa, torí pé lóòmíì rò pé bóyá àní kankan ta lè ṣe ẹ, ó kù wọ́n, ó kọ ẹlẹ́dàá wa, torí pé ẹlẹ́dàá wa ló máa jẹ wọ́n níyà, torí pé time tẹ ká fi tọ́jú ara ilé wa, ká fi tọ́jú family wa, òun la fi ń ṣe tá à ń ṣe yìí. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Tó mo kí ẹ kú iṣẹ́ náà mà.
Ẹ ṣeun gan, bàbá mi, ẹ ṣe gan ni, mo dúpẹ́. Ẹ bàbá mi sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé àwọn tí woman yẹn sọ wípé wọ́n pa, a ò rí fídíò wọn. Bàbá mi, bóyá rí fídíò yẹn ni sà. Yàtọ̀ sí èèyàn méjì yẹn, fídíò wà. Ẹ rí fídíò yẹn, á dá fún yín. Fídíò wà, òkú yẹn báyìí ó wà. Èmi ní fídíò yẹn lọ́wọ́, bí òkú ṣe lọ bìbà nílẹ̀ lẹ́lẹ́lẹ́. Wọ́n to àwọn òkú yẹn lọ báyìí ni, àwọn kùnrinkùnrin, yàtọ̀ sí àwọn méjì tí woman yẹn ṣò nínú fídíò ẹ̀. Àwọn kùnrinkùnrin, wọ́n to òkú wọn báyìí, wọ́n tò títí lórí baálẹ̀ ìlú. Ó wà nínú fídíò yẹn, fídíò tó wà lọ́wọ́ tèmi ni. A lot of people ti rí. Mo fi ṣe program níbi tó ká mi lára dé, mo risk ẹ̀, mo show ẹ̀ briefly lórí YouTube mi.
Kọ́ má lọ flag.
Kọ́ máa lọ gbé wálẹ̀ níbi tó ká mi lára dé. Now, ẹ tún wá gbọ́ títẹ́ni náà, ẹ tún wá jẹ́ ká tún gbọ́rọ̀ látẹnu ẹlòmíì. Ẹni tó bá sọ wípé Nàìjíríà go better, ayé ẹ̀ ti lọ. Àwọn kan wà, wọ́n nídìí ògo ayé àwọn èèyàn láti máa lò Nàìjíríà. Àwọn Nàìjíríà politicians, wọ́n á máa continue àti máa lo ayé àwọn tó bá ṣe sọ wípé Nàìjíríà máa da. Wọ́n á máa lò mọ́ gbà lọ, wọ́n á máa lò mọ́ gbà lọ. Igbe ẹkún á dẹ̀ máa sọ nílé àwọn kan, àwọn á dẹ̀ máa jubilate. Irú ìtọ́ ṣe lẹ́nìí báyìí sí, wọ́n ti gé cake lẹ́nìí o, wọ́n ti mu wine o, wọ́n ti jẹ dinner o, wọ́n ti ṣe get together party o. Nàìjíríà 65, wọ́n ti ṣe party darí lálẹ́ yìí. Kí ni ìdùnnú títa àwọn kan? Àwọn kan wà nínú ìbànújẹ́ ayérayé. Bàbá mi sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mi ò ní wáyé tí bàbá mi Ọláyọmí. Wọ́n ní tó bá jẹ́ pé abroad nírú ẹ̀ ti ṣẹlẹ̀ ni, gbogbo èèyàn ló máa ti wà bẹ́ẹ̀, gbogbo rédíò, gbogbo TV, gbogbo ẹ̀ ló máa ti gbé. President ìlú yẹn gbọ́ sọ̀rọ̀, prime minister máa sọ̀rọ̀, àwọn èèyàn jankan-jankan máa sọ̀rọ̀. Àwọn mélòó ló sọ̀rọ̀ fẹ́yìn ní Nàìjíríà? Etí yọ yín lẹ́nu ní ẹ̀gbọ́n tí bàbá tí mo play fídíò yẹn sọ. Bàbá yẹn ní a ti pèjọba pèjọba, wọn ò dá wa lóhùn. Wọ́n là pèjọba, ìjọba ò dáhùn. Ṣébi tí ìjọba ò ti dáhùn ní newspaper ti fẹ́ sọ̀rọ̀? Ṣé níbi tí ìjọba ò ti dáhùn ní governor ti fẹ́ speak? Ṣé níbi tí ìjọba ò ti dáhùn ní baálẹ̀ ti fẹ́ sọ̀rọ̀, lọ́ba ti fẹ́ sọ̀rọ̀? Ìbànújẹ́ ayé àwọn èèyàn làwọn fi ń ṣayọ̀yọ̀. Wọ́n wà bí tó ti ṣe party báyìí, wọ́n wà bí tó ti ń dunnú, tó ti ṣayọ̀yọ̀. Àwọn kan wà nínú ìbànújẹ́ ayérayé. Ẹni tó pa ọkọ, tó pa àbúrò ọkọ, tó tún pa ọkọ àbúrò, èèyàn mẹ́ta fún òun nìkan ní ìjọ kan ṣoṣo. Ẹ sọ fún mi, báwo ni ayọ̀ ṣe lè wọnú ìdílé yẹn mọ́? Kí ló fẹ́ parẹ́ kọ́ọ̀dù burúkú yẹn wú? Àbí ṣé ti tọmọkùnrin tó dẹ̀ lè dúró, tó lè fèsì gbogbo ayé pẹ̀lú omi jẹ́, tó ní á ìjọba ẹ bá wa wá nǹkan ṣe sí i? Bàbá òun jáde lọ, ó ń bọ̀, ọta àbọ̀ mẹ́fà lọ kẹ́ sí bàbá lára kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Àwọn olórí burúkú, wọ́n lè rí ìbọn kó jáde wá sílé olóyè Ìgbòho, wọn ò lè rí ìbọn lọ fi fèsì Boko Haram, wọn ò lè rí ìbọn lọ fi fèsì Boko Haram. Káàtì ẹ̀rí wípé yes, wọ́n ṣe gudugudu méje yẹ̀yà mẹ́fà, wọn ò ṣe dáadáa, nítorí pé kí ni? Fúlàní ló nílùú, Fúlàní ló nílẹ̀. Fúlàní ti bá wa sọ lọ́rọ̀, wọ́n ti pa lòwe, wọ́n ní ẹ̀ tí ì rí nǹkan kan, ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ wò ó, ẹ jẹ́ sáré play lè fún wa.
Mi double tap, ẹ jọ, ẹ jẹ́ fún volume.
Wọlé lánàá, wọ́n gba ìbọn lọ́wọ́ àwọn ọdẹ tó láwọn kó wá.
This is the crowd from Okeode.
Wọ́n sì pa gbogbo èèyàn, wọ́n sì kó kidnapper wọlé. Ọkùnrin mẹ́ta wà nílé kan, wọ́n sì pa mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n sì kú obìnrin, wọ́n sì kú obìnrin nìkan, wọ́n sì pa gbogbo àwọn Wọ́n sì fi ẹ̀mí gbogbo àwọn
People from Okeode. They come out to show their
Another video rẹ o. Fídíò tí mo tún play, ó wà lórí Facebook o. Ìjọba orí o, ìjọba orí o. Ẹ̀yẹ kò jẹ́ kí Lady K kàn fi ohùn halẹ̀ ránṣẹ́ lásán sábìkẹ́ Dábírí. Wọ́n máa invite mi, Canadian government máa invite mi lọ́la. Ẹ jẹ́ kó fi ohùn mi, ohùn tọ́lọ́hún fún mi yìí, kí n kò fi halẹ̀ pé, ah, Ṣèyí Tinubu, má worry, ẹ̀yẹ yọ, ẹ fọkàn balẹ̀ sẹ́ẹ̀, Ṣèyí Tinubu máa gbélé gbọ́. Wọ́n á ránṣẹ́ sí mi lọ́la pé kí ló ṣẹlẹ̀ tí mo threaten life wọn Nàìjíríà. Ohun tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn ní Nàìjíríà, ṣé kìí ṣe Nàìjíríà government ló pa wọ́n ni? Ṣé kìí ṣe Nàìjíríà government ló kó àwọn èèyàn sínú ewu? Wọ́n lọ́ṣà tó bá gbéyàn kó ṣèyàn bó bá ṣe báyọ̀. Ìgbà tẹ́ mọ̀ pé ẹ̀ ní agbára láti ṣèlú, kí lẹ wà bẹ́ẹ̀ fún? Kí lẹ wà bẹ́ẹ̀ fún? Kí lẹ ń ṣe bẹ́ẹ̀? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Ẹ jẹ́ máa gbádùn fídíò yìí nìṣó. Gbogbo àwọn fídíò wọ̀nyí circulate kiri o, news ò gbé, ìjọba ò gbé ẹ.
Ọmọ Yorùbá, ẹ wò ó, point kan péré ni mo fẹ́ ká lò nínú ọ̀rọ̀ tí a yìí sọ. Mo fẹ́ ká lọ point kan péré nínú ọ̀rọ̀ tí a yìí sọ. Wọ́n gba ìbọn kúrò lọ́wọ́ àwọn ọdẹ ìbílẹ̀ níjẹ̀ẹ́ni, wọ́n sì kidnappers wọlé ní àná, ó dẹ̀ pa àwọn ọdẹ yẹn. Wọ́n gba
Ṣé gbogbo wa la understand nǹkan tó ń sọ fún wa bíbá ẹ̀? A máa sọ̀rọ̀ lé lórí, a máa analyse ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ má sùn. Ọmọ Òdùdúà, ẹ jí, ẹ má sùn. Ewu bẹ lóko ló ń gẹ́. Tẹ bá gbọ́, there is fire on the mountain. Eh? There is fire on the mountain. Iná wà lórí àpáta. Iná kí ni? Iná ogun Fúlàní. Òun ni iná burúkú, iná ogun Fúlàní. Nígbà tó máa wọlé lọ bá wọn lókè Ẹ̀dẹ, àwọn ọlọ́dẹ wà ń bẹ̀. Àwọn ọlọ́dẹ yìí máa ṣe meeting. Ah, ọlọ́mọ máa fún wa fàyè mú o. Ṣé wọ́n ti mú àwọn ọmọ Yorùbá tọ́ báyìí? Ẹ́, àwọn ọlọ́dẹ wà bẹ́ẹ̀ tọ́jọ́ máa ń ṣe meeting. Ẹ̀yin tí TikTok, ẹ bá mi máa tap, ẹ bá mi máa tap, ẹ bá mi máa share. Mo fẹ́ lọ́dún máa rẹ̀ bẹ̀ yìí. I think it is time for Yoruba to fight themselves. Yes, this is the time. We can't continue like this. Àwa la máa gbára wa. Kò sí ìjọba kankan tó fẹ́ gbà wá. Ẹ má bẹ̀rù ìjọba, ẹ má wojú ìjọba. Ìjọba tí ò lè gbọ́ wípé wọ́n kidnap èèyàn, wọ́n nídìí owó. Ìjọba tí ò lè gbọ́ pé wọ́n pa àwọn èèyàn. Ìjọba tí ò lè address issue tó wà ground yìí. Ẹ̀yin náà má wojú bó ṣe yàrá ìyá wọn. Ẹ jẹ́wọ́ ọmọ kan fún wọn nílùú Nàìjíríà yẹn. Ẹ gbára yín lágbàtàn. Àbíkẹ́ Dábírí ò lè bẹ lóhùn wípé kọ́mọ àwọn kó sí pápẹ́ Fúlàní. Kò sí olóṣèlú Nàìjíríà tó lè bẹ lóhùn wípé kí pápẹ́ Fúlàní kó mú wọn. Wá ìtọ́wá bẹ lóhùn kó máa mú àwa nìṣó. Tí wọn bá lè bá wa wá solution sí pápẹ́ yẹn, jẹ́ ká wá sí fún ara wa, ọmọ Yorùbá. Wọn àwọn ọdẹ yẹn ní gbìmọ̀ tó máa ṣe meeting. Èèyàn kan wá pè wọ́n wípé gbogbo ẹ̀yin ọdẹ yìí o, ẹ kó ìbọn yín wá, wọ́n máa replace ẹ̀ fún yín. Wọ́n fẹ́ tún ṣe. Gbogbo wọn dẹ̀ submit ìbọn wọn. Ó dẹ̀ dijọ́ kejì, àwọn eruku dẹ̀ wọlé, wọ́n dẹ̀ pa gbogbo wọn lọ. Ẹ rí pé wọ́n fẹ́ pa gbogbo akọni ilẹ̀ Yorùbá ni. Ẹ rí pé wọ́n fẹ́ pa gbogbo akọni tó wà nílẹ̀ Yorùbá ni. Ẹ rí pé wọ́n fẹ́ mú Yorùbá sọ́wọ́, wọ́n fẹ́ mú Yorùbá sọ́wọ́, wọ́n fẹ́ sọ Yorùbá di ẹrú, wọ́n fẹ́ gba ògo lọ́wọ́ Yorùbá, wọ́n fẹ́ gba ògo ní ọwọ́ Yorùbá. Yorùbá, ẹ jẹ́ ká wake up. Ẹ jẹ́ máa gbọ́ nìṣó. Wọ́n gba ìbọn lọ́wọ́ wọ́n dẹ̀ pa wọ́n. Àjẹ́ ké lánàá, ọmọ kú lẹ́nìí. Tani ò mọ̀ pé àjẹ́ tó ké lánàá ló pọmọ jẹ? Àwọn olóṣèlú Nàìjíríà àtàwọn kan nínú Nàìjíríà yẹn, wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí ni. Wọ́n jọ ń ṣiṣẹ́ ni, kò sí àní-àní níbẹ̀. Wọ́n jọ ń ṣiṣẹ́ ni, wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, báwo ló ṣe máa invite gbogbo àwọn dé? Ẹ jọ, mo bọ̀, ẹ jẹ́ sáré send message sẹ́yìn ọ̀kan. Mo ti delete fídíò kan, mo fẹ́ fi wọ̀ wá. Ẹ jẹ́ sáré send message sẹ́yìn ọ̀kan kọ́ bá mi send ẹ̀, kọ́ lọ jẹ́ kẹ́ni yẹn wà available. Mo fẹ́ fi fídíò yẹn wọ̀ wá, mo máa risk ẹ̀, má fi hàn wá. Ó dà ìpẹ́ nìyẹn wà available. Ẹ ṣeun, bàbá mi Ọláyọmí, ẹ ṣé gan ni, mo dúpẹ́ sà. Bàbá mi ní ẹ bá mi ṣí ètò. Bàbá mi tún ti wà lórí YouTube pẹ̀lú wa o.
Bàbá mi, ẹ jọ̀ọ́, tẹ́ bá ṣì ní fídíò yẹn lọ́wọ́, bó ṣe pa gbogbo àwọn ọdẹ yẹn sílẹ̀ lẹ̀, ẹ jọ̀ọ́, tẹ́ bá ní fídíò yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi jù sí WhatsApp mi sí. Mo ní lọ́wọ́, but mo ti delete ẹ̀. Ẹ jọ̀ọ́ sà, tẹ́ bá ṣì ní fídíò yẹn, jù fún mi, máa risk ẹ̀, máa tún fi wọ everybody sí. Wọ́n yẹ invite wọn, wọ́n gba gbogbo ìbọn ọwọ́ wọn, wọ́n dẹ̀ gbabẹ̀ lọ́jọ́ kejì, wọ́n dẹ̀ pa gbogbo àwọn tó gbà bọ́ lọ́wọ́ wọn pátápátá náà ni wọ́n dẹ̀ pa. Wọn ò ṣẹ́ ẹyọ kan báyìí kù. Gbogbo àwọn that same set of people tí wọ́n gba ìbọn lọ́wọ́ wọn ni wọ́n pa, nítorí pé kí ni? Àwọn yẹn dúró ní dúró pé ẹ má pa àwọn èèyàn wa mọ́. Ara wọn náà ni wọ́n lọ bá ìjọba, tí ìjọba lọ bá emir ìlú Ìlọrin, tí emir ní àwọn Miyetti Allah ní kọ́kọ́ bọ̀ fún, tí wọ́n kò bọ̀ fún àwọn Miyetti Allah, táwọn dẹ̀ ṣọ́ra manage ìbọn dẹ wọn, ìbọn dẹ wọn, wọ́n dẹ̀ wọ́n manage ẹ̀ lọ. Wọ́n gba kádàrá, wọ́n gbà fọlọ́. Ìbọn dẹ yẹn ni wọ́n tún wá fi ọgbọ́n pè wọ́n sípàdé tó gbà lọ́wọ́ gbogbo wọn pátápátá. Wọ́n gbà bọ́tọ́ báyìí, wọ́n dẹ̀ lọ pa gbogbo wọn. Kí ló ṣẹlẹ̀ nínú Nàìjíríà? Ìjọba ò dẹ̀ address issue yẹn up till now. Wọn ò dẹ̀ sọ anything nípa ẹ̀. Ẹ dẹ̀ ní we are one in Nigeria, ẹ dẹ̀ ní Nigeria is working well. Kí ni Nigeria fi work well? Kí ló fi work well? Kí ni ìdùnnú ẹ láwọ̀ Nàìjíríà? Oríire wo ló wà nínú Nàìjíríà? Ẹ jẹ́ wo bí àwọn ti bá mi ju fídíò yẹn wá. Á dáa fún yín, bàbá mi. Fídíò náà ni màá play ẹ̀ fún wa. Ẹ wá bá mi tẹ like, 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 like. Òkú àtẹ̀jẹ̀ ni mo fẹ́ show kẹ́ wọ́n bọ́ ṣe pa gbogbo àwọn ọdẹ yẹn lọ. Àwọn ọkùnrin, wọ́n clear wọn ni lẹ́yìn tó gbàgbọ́ tán lọ́wọ́ wọn. That is wípé kí ìwọ Yorùbá wà nínú ìgbèkùn, kó má sí ẹni tó máa yọ wá, ká má ní olùgbèjà. Òun náà lọ ṣe lọ́ fi lé Sunday Igboho sẹ́yìn òdi. Kí lè ṣe Sunday Igboho? Ṣé Sunday Igboho pààyàn ni? Kí ló dé tí ìjọba lè pe àwọn tó ń pa èèyàn tí èmi àti yín fi ojú wa méjèèjì rí wọn báyìí lórí social media? Apààyàn Nàìjíríà di celebrity, ó trend lórí social media, newspaper gbé, gbogbo ẹ gbé. Wọ́n lè pè wọ́n wọ́nà wọn báyìí, kọ́ bá wọn ṣe meeting, kọ́ dẹ̀ má pe Sunday Igboho tó sọ wípé ẹ má pààyàn, ṣùgbọ́n wọ́n lè pe àwọn àpààyàn. Ẹ wá sọ wípé we are one. Ẹ wá ní Nàìjíríà máa dá, ẹ wá ní Nàìjíríà máa dá. Ìlú tó lè pe apààyàn, apààyàn tó pa ọba, tó pa jòyè, ó pa kúkú, ó pa gúgù, ìlú tó lè pè wọ́n wọlé wá, tó ṣíà fún wọn, tó bá wọn ṣe meeting. Ṣùgbọ́n àwọn tí wọn ò pààyàn, àwọn tó tún wá dúró pé yá àní jẹ́ kó pa àwọn èèyàn wa mọ́, wọ́n tọ̀ wọ́n, wọ́n gba ìbọn lọ́wọ́ gbogbo wọn, wọ́n dẹ̀ lọ finish wọn, wọ́n clear wọn. Ìgbòho tó ní ẹ má pa àwọn èèyàn mọ́, wọ́n lé bàbá oní bàbá, wọ́n lé sẹ́yìn odi, wọ́n fẹ́ pa Ìgbòho. Ọlọ́run ní òfẹ́ bí Ìgbòho lé wọn lọ́wọ́. Ẹ jẹ́ fi fídíò náà hàn wá, máa ṣó wa á rí. Ẹ bá mi tẹ like, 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 like. Òkú àtẹ̀jẹ̀ la fẹ́ ṣò òun ni.
Àwọn olórí tí wọ́n gbàbọ̀dẹ̀ fún wa, ará àwọn Miyetti Allah rẹ̀ nìkan kan.
Ṣé ti rí?
Àwọn security tán tó wá náà tó pa yìí. Ará àwọn Miyetti Allah o, àwọn olórí tán láwọn pé kì í fún àrí wọn.
Wọ́n bọ̀ wá fi wọ̀nyí ti bẹ̀yẹn náà o.
Àwọn èèyàn wa náà pa lọ́wọ́ lókè ọ̀dẹ̀ yìí o.
Ṣé ti rí bẹ́ẹ̀?
Ìwọ ọmọ West ló ti pa yìí, bọ̀dá sáyẹ̀dì àbàyàn, gbogbo èèyàn náà ti pa yìí, báyìí ló bá yìí o. Lówó ńlá wọn ti pa gbogbo Pa gbogbo ẹ̀wọ̀n.
Títí lórí baálẹ̀.
Àwọn Miyetti Allah náà wá ṣiṣẹ́ yìí o. Àwọn Miyetti Allah náà wá ṣiṣẹ́ yìí o, àwọn bò.
Ṣé ti rí
Àwọn Miyetti Allah ni o, àwọn Miyetti Allah ló ṣiṣẹ́ yìí o. Àrí Miyetti Allah dì sí. Àwọn tí ẹ ká jẹ́ ká mú wá ká pa wọ́n. Á pa wọ́n bí ká bá ti rí wọn ni. Á kó wọn bá Miyetti Allah, Miyetti Allah àrí wọn. Á pa àwọn èèyàn wa kalẹ̀.
Ẹ̀yin tí TikTok, tẹ́ bá fẹ́ kí n fi hàn yín, ẹ bá mi tẹ like, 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 like. Ẹ mọ̀ pé gbogbo kíní èèwọ̀ TikTok ni. Tẹ́ bá fẹ́ kí n show yín, ẹ bá mi like ètò yẹn dáadáa, ẹ bá mi gbé like yẹn rè náà. Wọ́n tún pa baálẹ̀ náà. Ẹ jẹ́ play kejì òun rèé, kejì rèé. Ẹ gbọ́ ni, baálẹ̀ ní aṣọ àtojú ló fi dá baálẹ̀ mọ̀ pé ah, baálẹ̀ rèé, wọ́n tún pa baálẹ̀. Ẹ wá ní Nàìjíríà go better, ẹ wá lè ṣe ayẹyẹ ìlú tó ti pa baálẹ̀. Bí wọ́n ṣe pa àwọn lọ́ba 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 wa nìyẹn ní last year. Nàìjíríà ṣe 64. Wọ́n tún ti pa wá kọ́ní ní ilẹ̀ Yorùbá, wọ́n tún pa baálẹ̀. Nàìjíríà ṣe 65. Tó bá pa àwọn family yín, Nàìjíríà máa ṣe 70. Tẹ́ bá lajú yín sílẹ̀, tí ẹ sọ̀rọ̀ sókè kẹjà fúnra yín, tí ìjọba bá làwọn ò ní bá yín gbé, àwọn ò ní jẹ́ kí newspaper kọ́kọ́ gbé, kí gbogbo àgbáyé má bá mọ ohun tó ṣẹlẹ̀, ẹ máa gbé sórí Facebook yín fúnra yín. Ẹ sọra yín di CNN, ẹ sọra yín di BBC, kẹ́yìn fúnra yín bẹ̀rẹ̀ sí ní máa spread ẹ̀, kí gbogbo àgbáyé máa wo irú iná burúkú tó ń jó nínú Nàìjíríà, kí wọ́n máa wo irú iná burúkú tó ń jó nínú Nàìjíríà. Bọ̀ mo fẹ́ wẹ́ tó tún send request yìí, ẹ má bínú o.
Ẹ̀yin ti TikTok, ẹ jẹ́ kí n fi hàn yín. Owó ni.
Àwọn olórí wọ́n gbàgbọ́dọ̀ fún ara àwọn Miyetti Allah rẹ̀.
Ẹ bá mi tẹ like, like o.
Àwọn security tán tó wá náà tó pa yìí, ara àwọn Miyetti Allah o. Àwọn olórí tán láwọn pé kè fún àrí wọn o. Àwọn èèyàn wa náà pa lọ́wọ́ lókè ọdẹ yìí o. Gbogbo ọmọ West ló ti pa yìí, bọ̀dá sáyẹ̀dì àbàyàn, gbogbo èèyàn náà ti pa yìí, báyọ̀ báyọ̀ olówó ńlá wọn ti pa gbogbo èèyàn rí o, wọ́n ti pa gbogbo èèyàn. Àwọn Miyetti Allah náà wá ṣiṣẹ́ yìí o.
Ẹ bá mi like, ẹ bá mi like, ẹ̀yin ti TikTok.
Àwọn Miyetti Allah náà wá ṣiṣẹ́ yìí o. Àwọn kò.
Ẹ má fi emoji ẹlẹ́kùn sí, ẹ má fi sí.
Àwọn Miyetti Allah ni o, àwọn Miyetti Allah ló ṣiṣẹ́ yìí o. Àrí Miyetti Allah di.
Ẹ má fi emoji ẹkún sí, ẹ má fi emoji ẹkún sí, ẹ jọ̀ọ́, ẹ̀yin ti TikTok. Kò yí sí àti build the page.
Àwọn pa wọn mi tá a bá ti rí wọn ni, wọ́n kó bàbá Miyetti Allah, Miyetti Allah àrí wọn, wọ́n pa àwọn èèyàn wa kalẹ̀.
Ẹ jẹ́ play kejì fún yín. Ẹ wá jẹ́ ká padà sórí fídíò yìí tá à ń ṣe kíni, tá à ń gbọ́ lọ yẹn, títí màmá yẹn tá à ń gbọ́ lọ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ká padà sórí yẹn, kẹ́ wá di point yẹn mú. Ẹ jẹ́ padà síbẹ̀.
Àwọn náà pa wá, wọ́n gbàgbọ́ lọ́wọ́ àwọn ọdẹ níjẹ̀.
Bá ẹni sọ̀rọ̀, ẹ sọ nǹkan tó kàn
Gbogbo wa, wọ́n ti pa gbogbo èèyàn tán lókè ọdẹ, gbogbo wa ti sí.
Ẹ ṣe, màmá.
Àti kúrò lókè ọdẹ, wọ́n ti pa wá tán. Àwọn gọ́ọ̀mẹ̀ntì náà ń pa wá. Àwọn náà ń pa wá, wọ́n gbàgbọ́.
Kí ni ẹ gbọ́ tí màmá yẹn sọ? Gọ́ọ̀mẹ̀ntì ló pa wá. Confirm point, confirm. Gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló ń pa àwọn èèyàn. Gọ́ọ̀mẹ̀ntì, màmá yẹn ní gọ́ọ̀mẹ̀ntì ló ń pa wá. Ṣé màmá yẹn parọ́ ni? Ṣé kìí ṣe gọ́ọ̀mẹ̀ntì ló pa àwọn èèyàn ni? Gọ́ọ̀mẹ̀ntì ni. Gọ́ọ̀mẹ̀ntì tó fail láti dáàbò bo àwọn èèyàn, gọ́ọ̀mẹ̀ntì ló pa àwọn èèyàn ní Nàìjíríà. Gọ́ọ̀mẹ̀ntì tó lè ṣe peace meeting pẹ̀lú bandit apàyàn, bandit túbọ̀ ó tún to ìbọn tó gbogbo ẹ̀ sára, tí bọ́ǹbù tí bọ́ǹbù, ó dẹ̀ ṣe tán, wọ́n gbogbo dẹ̀ tún bọ́ sórí kẹ̀kẹ́ márùwá wọn, orí ọ̀kadà, wọ́n dẹ̀ tún tẹnu lọ. Gọ́ọ̀mẹ̀ntì òbí kọ̀ọ̀kan ṣe fún wọn. Gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ tún wọ̀ wọ́n báyìí tó tún lọ. Ẹ wá sọ fún mi pé gọ́ọ̀mẹ̀ntì kan ló pa wá. Gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló pa wá. Ó yá.
Ọdẹ níjẹ̀rin, wọ́n dẹ̀ kó kidnapper wọlé lánàá. Wọ́n gba ìbọn lọ́wọ́ àwọn ọdẹ tó láwọn kó wá.
This is the cry from Okeode.
Wọ́n sì pa gbogbo èèyàn.
Ṣẹgbọ́ṣẹ́, wọ́n gba ìbọn lọ́wọ́ àwọn ọlọ́dẹ tó wá. Wọ́n gba ìbọn lọ́wọ́ wọn wípé wọ́n fẹ́ change ẹ̀ fún wọn. Ẹ̀yin ti Kwara, àánú yìí máa ṣe mí o. Kò wá ṣe Kwara nìkan, gbogbo ilẹ̀ Yorùbá ni o, gbogbo ilẹ̀ Yorùbá. Ṣé yín tẹ́ bá ti lè allow kí wọ́n mount Sambisa Forest sí Kwara again, tẹ́ bá lọ wò pé ọmọ Ìbàdàn kúkú ni mí, ṣèbí Kwara ló lọ, ẹ má jẹ́ tọ̀ yìí, Ìbàdàn ni wọ́n ti dé yẹn o. Táwọn bíbí bá lè ṣe bẹ́ẹ̀ tó gba Kwara, ẹ gbàgbé, gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti gbà. Sambisa 2 lọ gbé bọ̀ ní Kwara yẹn. Ẹ à ń gbọ́.
Pa gbogbo èèyàn, wọ́n sì kó kidnapper wọlé. Ọkùnrin mẹ́ta wà nílé kan, wọ́n sì pa mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n sì kú obìnrin. Wọ́n sì kú obìnrin nìkan. Wọ́n sì pa gbogbo àwọn Wọ́n sì fi ẹ̀mí gbogbo àwọn
People from Okeode. They come out to show their opinion.
Àwọn ọmọ wa lọ́wọ́ báwọn náà.
Ọmọ Yorùbá, ẹ wò ó, point kan péré ni mo fẹ́ ká lò nínú ọ̀rọ̀ tí a yìí sọ.
Point yẹn lẹ ti gbọ́ yẹn. Wọ́n kó àwọn bandits, wọ́n kó àwọn ọlọ́dẹ wá, wọ́n tún invite àwọn ọlọ́dẹ, àwọn ọlọ́dẹ ìlú yẹn tún invite àwọn èèyàn mọ́ra wọn, wọ́n tún kó wọn wá, wọ́n kó gbogbo wọn jọ. Ọdẹ lọ bá wọn, wọ́n ní ó yẹ kó bọ yín wá, ká lè fún yín níbọn tó máa wà ókè, ká tún yín ró lágbára, ká tún yín dì, kẹ́ lè di ọkùnrin tó pé. Àwọn ẹni ẹlẹ́ni dẹ̀ kó bọ lé wọn lọ́wọ́. Ó dẹ̀ díjọ́ kejì, wọ́n dẹ̀ pa gbogbo wọn. Kí ló ṣẹlẹ̀ Naija? Ẹ̀yin ọmọ Yorùbá tata, it is time for us to wake up. Ẹ jí, ẹ má sùn. Kò sálábàárò, kò sálájọsọ, kò sáláfọ̀rọ̀lọ̀, kò sí olùbádárò ní Nàìjíríà. Ṣé irú ìlú yẹn ló wáyé kó sọ pé wọ́n wọṣọ green and white lẹ́nu? Tí ìjọba bá sọ wípé apá àwọn ò káwọn people yìí, kí ló dé tí ìjọba ò call for help níta? Kí ló dé tí ìjọba ti ọwọ́ tó dùn wọ́n bọ́dún aṣọ, tí wọn ò jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé wàhálà ti wà, àfi kó gba àwọn lágbàtọ̀? Kí ló dé tí wọn ò ṣe bẹ́ẹ̀? Yóò bẹ́ẹ̀ jẹ́ ká wake up. Kò sí kan tó jẹ́ wọ́n Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní wọ́n Nàìjíríà wà, Ọlọ́wà wò yìí nídìí sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ́ Ọlọ́wà wò yìí. Ṣùgbọ́n ìwọ tó bá dákẹ́ nínú Nàìjíríà yẹn sì táyà abẹ́ dákẹ́. Ìwọ tó bá dákẹ́, wà kúkú sàrà sàrà. Kò ń ṣerú Terrible issue báyìí níjọba ò ní sọ̀rọ̀ sí. Kò ń ṣerú incident báyìí ló máa ignore ní Nàìjíríà. Kò ṣerú incident báyìí, kò ṣerú kan báyìí ló máa let go nínú Nàìjíríà yẹn. Ẹ jọ̀ọ́, ìmáàmù, mo sì ń bọ̀ wá ṣe show fún wọn tiẹ̀. Ìmáàmù Àdúrà gbèmí, wàá kó àwọn ọmọ ogun ẹ̀, wàá kó wọn jáde. Mo tí mo bí àwọn èèyàn máa sọ̀rọ̀ látijọ́ tọ́wọ́ yìí Kwara ti ṣẹlẹ̀, mi ò rí kọ́ sọ̀rọ̀. Mo sì ń bọ̀ wá fún ìmáàmù Àdúrà gbèmí, bàbá olè ọ̀fọ̀ 419 yẹn tó lòun ní leader, òun la ṣíwájú fún gbogbo Yorùbá. Wọ́n ti fẹ́ pa wọ́n tán ní Kwara, ààrẹ́gùn tí ń jàjíkẹ́. Bàbá yẹn tí ẹ̀ bá gbó dáadáa, ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn terrorist ní Nàìjíríà yẹn. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ lẹ́nìí. Mò ń bọ̀ fún bàbá yẹn, mi ò tí dé. Mò ń bọ̀, mi ò tí dé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá fẹ́ sẹ́tò àti lo 2 hours, mi ì fẹ́ lò ju 2 hours lọ lórí ètò. Mi ò fẹ́ lò ju 2 hours lọ torí àwọn tó máa wò ó torí internet ní Nàìjíríà. So níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi. Lady K Ìfẹ́ Olúwaṣọ lórúkọ ti tèmi, the baby of Yorùbá nation. Ká tó wá lọ, fídíò tó wà lójú screen, mo ní mo fẹ́ play ẹ̀ fún wa. Ẹ jẹ́ kí n play ẹ̀ ká fi ká ṣètò lẹ̀.
Yes.
Ẹ jẹ́ àgbọ̀.
Nàìjíríà, ẹ wo àwọn adúrò àwọn èèyàn tí àwọn bandits, Boko Haram, herdsmen, ẹ wo adúrò àwọn èèyàn tí wọ́n mú sọ́dọ̀ wọn. Ẹ wo ìbọn
Good night, bàbá mi. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Aláyọ̀ bíbí ní wáyé tì.
At the end of the day, Nigeria government tún mú make a peace pẹ̀lú wọn. Wọ́n ó recruit wọn sí Nigeria soldier.
Ẹ jẹ́ kí n fi fídíò tí mo play yẹn kí n fi wọ̀nyí tẹ wá lókè.
Ẹ wo adúrò àwọn èèyàn tí wọ́n mú kalẹ̀. Ẹ wo èèyàn bí ẹran bí ẹ̀rùn tí àwọn people ti mú. Ẹ wo ìbọn pẹ̀lú khaki, pẹ̀lú uniform, Nigeria uniform. Tó bá yẹ pé civilian kan ló wọ Nigeria uniform níta, tí àwọn sójà bá rí ní tí wọ́n fojú ẹ̀ rí, ẹ wo àwọn Boko Haram yẹn ni.
Náà ẹ̀yin tẹ wà lórí TikTok, Fídíò yẹn nìyí.
Nigeria uniform pẹ̀lú AK. Ẹ wo èèyàn tí wọ́n kó. Can you imagine?
Òbítíbitì èrò làwọn bandits kó sínú igbó. Máa fi fídíò yẹn wẹ̀yìn tẹ wà ní TikTok náà, máa fi wọ̀nyí sí. Òbítíbitì èrò ni wọ́n kó sí inú igbó. Wọ́n dẹ̀ wọ uniform sójà sọ́rùn. Wọ́n wọ uniform sójà, wọ́n wọ̀ sọ́rùn. Ẹ wá dúró èrò tó kó sọ́dọ̀.
Ẹ wo adúrò àwọn èèyàn tí wọ́n mú sọ́dọ̀ wọn. Ẹ wo ìbọn AK lọ́wọ́ wọn tí wọ́n sì ń rìn free. At the end of the day, Nigeria government ó tún mú make a peace pẹ̀lú wọn. Wọ́n ó recruit wọn sí Nigeria soldier, wọ́n tún rán wọn lọ sí Mecca. Ẹ wo adúrò àwọn èèyàn tí wọ́n mú kalẹ̀. Ẹ wo èèyàn bí ẹran bí ẹ̀rùn tí àwọn people ti mú. Ẹ wo ìbọn pẹ̀lú khaki, pẹ̀lú uniform, Nigeria uniform. Tó bá yẹ pé civilian kan ló wọ Nigeria uniform níta, tí àwọn sójà bá rí ní tí wọ́n fojú ẹ̀ rí, ẹ wo àwọn Boko Haram yẹn ni, bandit, Nigeria uniform pẹ̀lú AK. Ẹ wo èèyàn tí wọ́n kó. Can you imagine? See people.
Ẹyẹ ìwé dúró lọ, báwo ló ṣe rí àwọn people ìkó? Ẹwọ èrò tí bandit kó sọ́dọ̀. Ẹwọ èrò bó ṣe pọ̀ tó táwọn bandit tó àwọn kidnapper tó ti kó sí inú igbó. Ẹ wo báwọn ẹlòmíì ṣe dà. Ẹ wo owó fídíò tí mo play fún wa lẹ́ẹ̀kan tí bàbá yẹn sọ wípé oṣù kejì rẹ tó ti kidnap àwọn èèyàn àwọn, àwọn ti gbé 20 million lọ, wọ́n tún ní káwọn mú 20 million wá. Bóyá irú àwọn èèyàn bàbá yẹn sì bí ó wà nínú àwọn tá à ń ṣó ìsìta ló mọ̀, because ẹ wo adúrú èrò yẹn, àwọn tó wà nínú igbó yẹn, they are more than 200 to 300 èrò. Thank you, bàbá mi, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ wo adúrú èrò yẹn, ó dẹ̀ kó wọn sínú igbó síbẹ̀. Wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí. Thank you, ma. Wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí sínú igbó síbẹ̀. Nigeria government ò dẹ̀ rí yẹn ṣe, ṣùgbọ́n Nigeria government lè track innocent people, wọ́n lè track àwọn people yìí. Àwọn people yìí dẹ̀ tún lo phone, wọ́n lo internet, wọ́n lo bank, wọ́n lo Facebook, wọ́n lo Twitter, wọ́n lo Instagram, wọ́n lo TikTok. Nigeria government ò rí wọn track. Ẹ wá sọ fún mi, kí ló work well ní Nàìjíríà? Kí ni ìdùnnú Nàìjíríà tó ń ṣe 65? Kí ni ìdùnnú wọn? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Ojú òní tiwa. Ẹ jẹ́ ká wake up. Ẹ jẹ́ àwa wọ̀rọ̀ kan fi ṣàdá. A ló lórí kankan tó fẹ́ support wa ní Nàìjíríà. A lẹ́ni tó fẹ́ jà fún wa. A lẹ́ni tó fẹ́ ràn wá lọ́wọ́ nínú Nàìjíríà. Gbogbo ọ̀rọ̀ tí a bá mọ̀, ẹ jẹ́ ká fi gbára wa. Bíbélì gan sọ, ó lóhun tó bá ní ni kò fi ra ẹ̀mí ẹ padà. Ohun tí o bá ní ni Bíbélì sọ wípé kò fi ra ẹ̀mí ẹ padà.
Ọ̀nà tí a bá mọ̀ pé a lè tọ̀ láti fi gbára wa nínú ìgbèkùn wọn Nàìjíríà, ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ àtọ̀ àníbi jù bẹ́ẹ̀ lọ. Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation, ẹ wá raṣọ. Ẹ jẹ́ sáré polówó ọjà, 5 minutes ká máa lọ. Ẹ wá bá mi raṣọ, ẹ má sálọ. Ẹ̀yin ti TikTok, ṣẹ́rí àwọn fans mi lórí TikTok, ẹ jẹ́ sọ̀rọ̀, sáré sọ̀rọ̀ nípa àwọn fans mi lórí TikTok. Ṣé àwọn fans mi lórí TikTok máa ṣe kinní kan ní mo ti ṣe kinní yẹn bí ẹ̀ẹ̀mejì. Mo lọ sí TikTok pé mo fẹ́ wá polówó ọjà níbi òwá tajà. Ṣẹ́rí bá ṣe gborí wọlé báyìí tí mo pe mo wá polówó ọjà níbi wá ṣe program, wọ́n dẹ̀ lọ. Wọ́n rò pé ṣé ẹ fẹ́ kéèyàn jẹun ni ẹ tí bá tajà, báwo mo ṣe fẹ́ rówó íńtánẹ́ẹ̀tì san? Kí n tó sanwó íńtánẹ́ẹ̀tì tilé, kí n tó san ti shop, kí n tó ṣe lé, kí n tó ṣe lé, kí n tó ṣe lé, ṣe bíbí kan náà la máa ti máa rówó fi gbé bùkátà yẹn. Ẹ àwọn fans mi lórí TikTok, wọ́n pọ̀ bíbà. TikTok ni mo máa ti ní èrò jù. TikTok ni mo máa ti lérò jù. Ṣé wàá bá ṣe máa ń pọ̀ tó yẹ, tó bá ti lè gbọ́ wípé mo wá tajà ní báyìí, ọ̀n lọ nìyẹn, wọ̀ ní dúró àfi kí ṣàròjọ ẹjọ́ Nàìjíríà. Ẹ ṣeun jàre, ẹ ṣe o, mo dúpẹ́ bàbá mi. Sọ ẹ wá bá mi rajà. Ṣáà gbogbo àwọn aṣọ tó wà bí báyìí, bó ṣe sales lọ́wọ́, sales ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn aṣọ sales, sales ń lọ lọ́wọ́. Mi ní take time púpọ̀ lórí ìpolówó yìí. Mo láwọn aṣọ tó fine tó fine fún sales, mo ṣe sales lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ ẹ, tọkùnrin tóbìnrin, gbogbo ẹ̀ ló wà available. Gbogbo àwọn aṣọ tí mo fi hàn yìí, ó lọ fún sales. Mi ò ní pẹ́, màá kọ́ fi hàn wá fírífírí ni. Gbogbo ẹ̀ báyìí ó wà sales, kò tán síbẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, Canada ni mo wà, 76 Wentworth Street, òun ni ṣọ́ọ̀bù mi wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ walk in wá, free free parking space wà. Ẹ máa bọ̀ wá sí ṣọ́ọ̀bù mi, 76 Wentworth Street, Hamilton downtown. 76 Wentworth Street, Hamilton downtown ni mo wà. Ṣẹ́ tí mi báyìí, gbogbo àwọn lace náà, gbogbo ẹ̀ ọmọta, sales lọ lọ́wọ́, mo ṣe sales lọ́wọ́. So èyí tẹ́ bá ti fẹ́, ìbádẹ́jà ṣòkè náà ni, ẹ pè mí, ẹ pè mí lórí WhatsApp, à jọ ṣe video call, màá lè display àwọn ọjà yẹn, màá lè display rẹ̀ fún yín. Anyone tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ìbàjẹ́ damask, ìbàjẹ́ lace, ìbàjẹ́ ankara, ìbàjẹ́ àdìrẹ, anyone tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá wá jẹ́ wípé ṣe lẹ́yìn fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ fẹ́ ra oògùn diabetes, but oògùn diabetes yẹn yọ̀kan ló ṣẹ́kù báyìí sí, kò sóògùn diabetes mọ́lẹ̀ ju ẹyọ oró kan lọ. So ẹ̀yin tó bá fẹ́ ra oògùn diabetes, ẹ̀yin náà ẹ pè mí, ó wà available. Ẹ̀yin tó bá wá fẹ́ ra oyin original, oyin yẹn, mo ní wọn ní size by size. Ṣé ká máa lọ sínú spiritual store wa? Ẹ ah, ṣé màá lè move gbogbo àwọn kìíní lọ síbẹ̀ báyìí kí wáyà àwọn kìíní máa lọ yọ? Gbogbo lọ́wọ́ ní Lady K. Anything, anything tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Gbogbo ẹ̀ ló wà available, ó wà ní àrọ́wọ́tó yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra anything spiritual items, ẹ pè mí. Tí bá ní kí n move system yẹn kí n má lọ da gbogbo ẹ̀rú. Oyin ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ oyin, oyin original, ó wà available. Ẹ free free láti wá sí ṣọ́ọ̀bù mi. Kò sí tó fi ń ṣèyàn, kò sí má járe bẹ́ẹ̀. Ẹ mi ò di ẹrù ẹlẹ́rù sí gbá. Owó ní oyin gidi. Ẹ̀yin tẹ́ bá nídìí oyin gidi, mo ní wọn ní size by size, mo ní wọn ní size by size, but this is the biggest size, followed by this, kó tó wá kọ àwọn kékèké méjì. So oyin gidi, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra original oyin, anywhere tẹ́ bá wà, bàbá yín send ẹ̀. Ẹ̀yin tó bá dẹ̀ yẹ pé àwọn lọ́fíńdà lẹ fẹ́, àwọn perf lóríṣiríṣi, gbogbo ẹ̀ náà ló wà. Tó bá dẹ̀ yẹ pé àwọn spiritual products náà ni, àwọn ọṣẹ, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ arọ́bí, gbogbo ẹ̀ pátápátá ni mò ń tà. Ẹ wá rajà o. Gbogbo tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá sọ́nà Lady K. Gbogbo ẹ̀ ló wà available lóríṣiríṣi. Next program wá sí inú náà ni màá ti lọ ṣe. So mi ní máa kó, mi ní máa lọ máa bọ̀ báyìí. Ṣẹ́ ti rí báyìí? Àwọn perf lóríṣiríṣi, Holy Michael wà, miracle ó wà, back to sender ó wà, ọ̀nà ńlá ó wà, mí kó wá tán gan. Chairman, ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà chairman, ó wà. Then Miss Paris náà ó wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo láwọn perf lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Mo dẹ̀ ní wọn ní size by size. Chairman nìkan ni kò ní size, tó jẹ́ pé big size nìkan ni. Chairman kò ní size, big size nìkan ni chairman, but gbogbo àwọn tó kù, mo ní small, mo ní medium, àwọn big big size lélẹ̀ lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá máa ń lò wọ́n, àwọn big big size lélẹ̀. So mo ní small size, mo ní medium size. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, ẹ free free láti wá. Ẹ̀yin tó bá yẹ pé ọṣẹ àánú, ọṣẹ arọ́bí, ọṣẹ aṣínà lẹ bá fẹ́, anything spiritual items, Ìbájẹ́ curse breaker, curse remover, anything tẹ́ bá fẹ́ fún spiritual items, ó wà available. Ọ̀nà dígágá ni gbogbo kò lọ déédéé, nǹkan kù díẹ̀ káàtó, àwọn nǹkan tẹ́ lè lò láti fi ṣe kíni, láti fi bá gbogbo ogun yẹn wí, gbogbo ẹ̀ ló wà available. Torí ẹ̀ gbé sọ wípé my location, 76 Wentworth Street, Hamilton downtown, Canada ni mo wà. So location mi, 76 Wentworth Street, Hamilton downtown. Anything spiritual items, anything spiritual items, just contact me. WhatsApp number mi lẹ́wọ̀ lójú screen yẹn. Tẹ́ bá get address mi bí mo ṣe sọ yẹn, ẹ pè mí lórí WhatsApp, màá send the location mi sí yín. Tẹ́ bá dẹ̀ Google location mi náà, ó máa gbé wá fún yín. Ẹ yẹ kó lọ sí Google, ẹ type Lady K African Store. Tẹ́ bá ti type Lady K African Store, á gbé yín wá sí ṣọ́ọ̀bù mi, á fún yín ní address mi, phone number mi, everything. Google máa gbé wá fún yín. So gbẹ̀yìn tẹ́ bá wà ní Canada, àbẹ́yìn ò tẹ́ wá sí ní Canada, ẹ wà ní another country, ẹ wá nídìí àwọn nǹkan èlò àdúrà, àwọn nǹkan ètò àdúrà tí a fi àdúrà ṣe tí ẹ lè lò, ẹ pè mí, ó wà available. Ẹ má bínú, mo fẹ́ play jingle ni. So anything tẹ́ bá fẹ́ fún spiritual items, ẹ ṣáà ti pè mí, ó wà
Ẹ̀yin tiwa tó gbọ́ fashion tẹ̀lé báyìí padà sí débà ojú ọjọ́ lágbàáyé, ó tún yá o. Ó tọ̀nà kéèyàn tọ́jú ara tó tẹ̀mí ẹ̀ lẹ́yìn ìlà ìlò ìgbòkègbodò nú ayé. Báyé ti wá lu jára, àṣà àti ìṣe ti wọnú ara o. Oúnjẹ jẹ àti ìlànà àgbàwọsọlẹ̀ wa ti tàn kálẹ̀ òkè òkun. Bí tókè òun ṣe gba yìí lẹ̀ wa, àwọn kan náà wà ń gbónú ẹ̀ tó ń pèsè ẹ̀ tó ń tà. Lady K African Fashion and Spiritual Item Store, ọjọ́ wọn ti bá ẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ó wọlé Canada jàǹtò, wọ́n gbàlejò ẹ̀ lọ́tún. Lady K African Fashion and Spiritual Item Store, ọ̀dọ̀ wọn làwọn ọlọ́gbẹ́ ti ń dorí ẹja mú tí sàṣọ tó dáa sára pẹ̀lú àwọn spiritual items tí sẹ́ wọn múnádóko. Òòlò olóríṣi ẹ̀ Lady K ló ń ta àwọn oúnjẹ lẹ́wà African food, African food store tí ò bẹ́nu wọ̀yájà, tó ń tí ohun èlò àdúrà tó ń rọ̀bì pẹ̀lú ọwọ́ ayédànù lára ẹni. Ẹ ra spiritual items lọ́dọ̀ wọn àkẹ́gbáyé rọ̀. Wọ́n ń ta ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, ọṣẹ arábì awẹ́bí, ọṣẹ awọ èpè dànù, òróró àánú, òróró ìdáàbòbò, òróró ìṣẹ́gun, ọṣẹ ojúrere àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó fi dórí àwọn lọ́fíńdà bíi Holy Michael, ọ̀nàlà, favour, oyin ògidì, lọ́fíńdà back to sender, divine grace àtonírúurú ẹ̀. African store la pè é. Wọ́n ń ta ìgbàlódé Kampala lóríṣìí, kì í gbó, kì í yágbó, kò sì yá bọ̀rọ̀. Original Kampala tí wọ́n yàtọ̀ sí aláró wọ̀rọ̀wọ̀rọ̀ tí ń bọ́ dànù ní fífọ́ ẹ̀kan. Ready to wear, already made Kampala ní. Gbogbo ẹ̀ láti ránlẹ̀ kẹkànrà kẹwàá lókù. Ṣàṣàrà kó fún wọn tán ní bọ́díbọ́dí gbòòrò ayé. Gbogbo lòun nílé iṣẹ́ Lady K fún gbogbo ọmọ aláwọ̀ dúdú lé òkèèrè àti nílẹ̀ wa. Ọ̀dọ̀ wọn náà tún ní African food ti ń jáde. Wọ́n tà fún gbogbo ẹni tó bá béèrè ẹ̀. Oúnjẹ lẹ̀ wa Lady K. Àwọn èèyàn yàgbọ́ wọn san tó dáa jẹ. Wọ́n jayé lókà ní fọ́rìn. Wọ́n ta rice tútù, ẹ̀wà, èlùbọ́, èlò ọbẹ̀, ata gbígbẹ àti kúkú, gàrí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ Lady K African Fashion and Spiritual Item Store, wọ́n wà ní Hamilton lórílẹ̀‐èdè Canada. Wọ́n deliver káàkiri gbogbo ayé ilẹ̀ kílẹ̀. Ẹ sá ti kà sí wọn kẹ́ ẹ mẹ́kọ́dá yín. Telephone 091536.
Telephone number tó wà lórí jingle yẹn, mi ò lo nọ́mbà yẹn mọ́. Àwọn olórí burúkú family Kazeem, wọ́n ti lọ report ẹ̀, so wọ́n ti block ẹ̀. So Canada number mi tẹ́lẹ̀ fi reach out sí mi, ẹ jẹ́ kí n pè fún yín: +14313520103. That is my number. Kazeem ní so wọ́n pa àwọn èèyàn mi polówó ọjà. Olórí burúkú, ṣe báwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n ẹ, àwọn bàbá ẹ, ṣe báwọn ló ń pa àwọn èèyàn tó ń gba ransom? Why will I block you? I will not block you. That is me. Me, I don't block people. Ìwọ ló ní data tó ń waste. Ìwọ náà wò látẹ̀kọ́ sí mo ṣe show 2 hours and you are still here watching me. You can't go because o mọ̀ pé mò ń jáṣẹ́ àwọn family ẹ̀ tó kidnap àwọn èèyàn Nàìjíríà. Mò ń tú àṣírí yín, gbogbo iṣẹ́ ibi tí wà àtàwọn family ẹ̀ ń ṣe tó jẹ́ pé àrà ló máa sọ́pa gbogbo yín gbẹ̀yìn. Gbogbo èyí tẹ̀ ń ní àwọn èèyàn lára nínú Nàìjíríà, àti wọ́n Kazeem yẹn àtàwọn family ẹ̀ tẹ́jọ́ ń ṣiṣẹ́ bí Nàìjíríà, àrà ló máa sọ́pa yín. So I won't block you o. Me, I don't block people. Ẹ̀gbọ́n olórí burúkú níbi ò sọ the right. Olóṣì ọmọ Fúlàní, ó lè kidnapper. Ẹyẹ èèyàn, ẹ wo orúkọ yẹn dáadáa, kidnapper ló wà bẹ́ẹ̀ o. Ẹ má níbi ò sọ fún yẹn, má follow page ẹ o. Tẹ bá lọ follow, ẹ ti follow kidnapper, á kàn máa monitor yín. Gbogbo ẹ̀yin tẹ máa post, wọ́n á máa ṣọ́ bẹ ṣe post, wọ́n á máa wo location yín. Ẹlòmíà fẹ́ post, á hold location ẹ̀ sílẹ̀. The next ẹ gbọ́ pé wọ́n ti kidnap ẹ̀. Àwọn followers tó tẹ̀lé yín, irú Akeem yìí sì yìí, kidnapper ni, agent ni. Òun ló mú pàṣẹ sílẹ̀. Ẹ̀rí pé orí TikTok ló wà látẹ̀kọ́, 2 hours ó sì wà bẹ́ẹ̀. Òun ló mú pàṣẹ sílẹ̀. A máa wo báwo èèyàn bá ṣe comment, bó ṣe post picture yìí. Tẹ bá ṣe post, ẹlòmíì ara mọ́tò á post ẹ̀, ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ jẹ́ contract kan á post ẹ̀. Irú Kazeem yẹn sí, agent ló ń ṣe.
Òun ló mú pàṣẹ àwọn èèyàn sílẹ̀ lórí TikTok fáwọn kidnapper àti Boko Haram ní Nàìjíríà. Iṣẹ́ tó ń ṣe ni mo sọ fún yín yẹn, mo já yín sí ni. Iṣẹ́ tàkébù yẹn, Kazeem yẹn ṣe nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra one or two things, ẹ contact mi. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ wá sí store mi, ẹ fífi láti máa bọ̀ wá sí ṣọ́ọ̀bù mi. Ilẹ̀ Odùduwà gbé wà, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde sí ọ̀rọ̀ àwọn èèyàn wa. Ojú òní tì wá o. Ẹ má jẹ́ ká dágun lá o. Tẹni tó dé láyé àbọ̀ tẹni tó ń bọ̀ o. Èdè dẹ̀ lábí kò sẹ́ni tó bọ̀ la kọ́ lọ́ má jẹ́ kíbi kó ṣẹlẹ̀ sí wa. Irú gbogbo àwọn tí wọ́n kú yẹn sì tó bá sọ fún wọn wípé wọ́n máa kú, wá jiyàn. Nàìjíríà dẹ̀ ṣayẹyẹ lọ, Nàìjíríà jolú lọ. Ẹ̀yin mọ̀ bí ọmọ Tinubu kan gọ́sẹ̀ tó bímọ lẹ́yìn. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jí, ẹ má jẹ́ àsò. Ẹ ojú òní tiwa. Tó bá di October 22 of this year, á pé 4 years táwọn olórí burúkú, àwọn olórí burúkú DSS tí wọ́n lọ kó bọ̀ fáwọn Miyetti Allah tó pàwọn èèyàn tí wọ́n release mi ní cell. So àdìrí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Láyọ̀ Akeem